Ẹ̀yin èèyàn wa, ẹ wo àwọn ará Ìjẹ̀bú ti fárígá o. Ẹ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí náà ni wọ́n ti yarí tán pátápátá ni. Kódà lẹ́nìí ṣe ni wọ́n bẹ̀ sí ń lọ fi ẹ̀hónú hàn. Kí ló fà á tó fi ń fi ẹ̀hónú hàn? Wọ́n nítorí pé ìjọba ti ẹ wọ́n ní kí DSS lọ ti ààfin ọba Àwùjalẹ̀. Kí ló fà á tó fi ní kó lọ ti ààfin Àwùjalẹ̀? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lórí ètò lónìí lọ́dọ̀ Sister Maureen. Nínú ìfẹ̀hónúhàn tó wá ń ṣe, àwọn ará Ìjẹ̀bú sọ wípé àwọn ò fẹ́ kíjọba yan ẹnikẹ́ni lé àwọn lórí o. Wọ́n ní ẹnikẹ́ni tó bá máa jẹ ọba Àwùjalẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ pé ẹni tí Ifá mú fún àwọn ni àwọn fẹ́. Àwọn ò fẹ́ imposition. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mo sọ yìí ó ń ṣe kékeré o. Mo fẹ́ kẹ́ wá lọ gbóhun tí wọ́n sọ. Akilẹ̀ Ìjẹ̀bú wọ́n sọ̀rọ̀ ní fọ́nrán yìí. Ẹ̀ Shexy Moore wọ́n sọ̀rọ̀. Ibi ẹ̀fẹ̀hónúhàn yìí, àwọn èèkàn nílùú Ìjẹ̀bú ni wọ́n jáde tí wọ́n ṣe ẹ̀fẹ̀hónúhàn tá à ń sọ yìí o. Kódà àwọn Agẹmọ, àwọn Olóṣùgbò, gbogbo wọn ni wọ́n jáde tí wọ́n ní àwọn ò fẹ́ kí ìjọba dáwọ́rú fáwọn o. Ẹ wo, ẹ farabalẹ̀, ẹ wá lọ gbóhun tí wọ́n sọ ní fọ́nrán yìí.
Báwo lẹ ṣe rí èní sí ẹ̀wọ̀n pé wọ́n protest ṣẹlẹ̀ níjẹ̀bú-Òde lénìí?
Mi ò tiẹ̀ ní, mi ò sí ilé, mo ṣẹ̀ ń wọlé ni, so mi ì tí ì.
Ah, ìgboro ti dàrú, mo ti gbowó, ẹ fẹ́ máa ranjú.
Ah, lóòótọ́. Kí ló ṣẹlẹ̀ mà?
Ìgboro ti dàrú.
Kí ló ṣẹlẹ̀ mà?
Ah,
Táyétúndé, ẹ já mi sí o.
Gbogbo Ìjẹ̀bú ló Ìjẹ̀bú jáde, wọ́n protest gidi.
Máa sọ fún yín. Àwọn agẹmọ náà ti jáde, chief priest agẹmọ náà jáde, àtàwọn Òṣù, gbogbo wọn ti wọ́n jáde lẹ́nu.
Wò ó, á dá fáwọn ìyá mi àtàwọn bàbá mi tó jáde. Ah, nǹkan tá a fẹ́ gangan náà nìyẹn.
Chief priest Chief priest ló tún lọ jáde o. Chief priest alágẹmọ ló bọ́ síta. Chief la pé o, chief priest alágẹmọ ló ń jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Mo mọ olórí àwọn alágẹmọ, bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kẹ́rù bá ẹ̀.
Ó ga jù, ó ga jù. Ìjẹ̀bú ò ní gbàgbàkúgbà. In fact, mi purọ́ fún yín.
Ó dàbí pé wọn tẹ̀ fẹ́ gbà, wọn fẹ́ gba ilé tó wọn fẹ́ gbà, wọn tẹ̀ fẹ́ gba ẹni wọn gan.
Kọ́lọ́ jẹ́ Ìjẹ̀bú ò ní Ìjẹ̀bú ò ní gbàgbàkúgbà. Ìbáà jẹ́ 20 years nọ́mbà tó fọ 20 years yẹn, àmọ́ ìjà máa dúró, a máa dúró.
But ẹ dúró, eléyìí tó wá ń sọ pé governor ti lọ ń change àwọn afọbajẹ báyìí sí nǹkan.
Ah, báwo ló ṣe máa change àwọn afọbajẹ?
Ṣèbó lẹ gbọ́ pé wọ́n lọ ti suspend àwọn mẹ́ta báyìí.
Wọn ní wọ́n change àwọn afọbajẹ o, èmi ò mọ̀ bóyá gómìnà ló suspend wọn, but two of
Bóyá àwọn tó fẹ́ gbàbọ̀dè,
Ẹ but
them were
bóyá àwọn tó fẹ́ gbàbọ̀dè nínú wọn.
àǹtí Maureen, ẹni yẹn ti dá wa lóhùn bíbá, ó ní governor ló change ẹ̀. Wọ́n náà àwọn mẹ́ta.
Ẹ máa gbọ́, bóyá àwọn tó fẹ́ gbàbọ̀dè. Ṣe rántí pé lánàá à ń sọ pé àwọn kan lọ, wọ́n kó àwọn kan lọ sí hòtẹ́ẹ̀lì.
Ẹ but òun ló kó wọn lọ náà, òun ló kó wọn lọ náà.
Alleged. Ẹ̀hẹ́n. So ẹ mọ̀ bóyá wọn gbà tán dance to his tune ló jẹ́ kó
Gbogbo ẹ máa tó bá máa di lọ́la, gbogbo ẹ máa tó, a máa tó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Ah, ó tiẹ̀ ó tiẹ̀ Ó tiẹ̀ dá bọ́ ṣe jẹ́wọ́ pé ọmọ ọkọ àwọn ò kí ń ṣe ọmọ àlè, kọ́ má rò pé ẹrù ló ń bà wọ́n o, kọ́ má rò pé torí pé wọ́n jẹ́ gọ́ọ̀mẹ̀ntì.
Ẹ má jẹ́ ká tí assume.
Ó tiẹ̀ dá bọ́ ṣe ya jáde tó jẹ́ kọ́ mọ̀
Àwọn eléyìí àwọn eléyìí ò wojú ṣe o. Àwọn afọbajẹ yín ò róyàn o, wọ́n try o.
Àǹtí Maureen, ẹ̀yin ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tó ń ṣẹlẹ̀.
Ọ̀yọ́ Ọ̀yọ́ yẹn ti ó in fact ẹ̀sìn yẹn ti pọ̀ jù.
Ẹ rí Ẹ rí pé finally wọ́n ti kọ petition against ọba wọn, wọ́n ti ní kó investigate pé bọ́ ṣe mú.
Ẹ́
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, nípa ti Ọ̀yọ́, ṣé ẹ mọ̀ pé tí ọba tó bá fẹ́ joyè láyé ìgbà kan, àwọn ó ní ìlù tó máa gbé síta, wọ́n á lu ìlù yẹn títí títí for 7 days.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ tọ̀yọ́ yẹn, wọ́n lulu wọ́n lulu kọ́kọ́.
Ẹ máa gbọ́, wọ́n á lu ìlù yẹn for 7 days. Gbogbo bó bá dẹ̀ ṣe ń lu ìlù yẹn, ilé bàbá ẹ̀ wọ́n máa wá, wọ́n máa máa kì í. Ilé ìyá ẹ̀ wọ́n máa wá, wọ́n máa máa kì í. Ibi tó bá ti wá nílé ìyá ẹ̀, wọn ò ṣáà lè sọ pé ọ̀nà méjèèjì tó ìwọ tó fẹ́ jọba ilẹ̀ Oòduà kò sí ní orígun mẹ́rin ló ti ń bí wa, 16 ní gbogbo ẹ̀, àbí orígun mẹ́rin. Ó yìí yẹ kó lè kì ẹ́, kọ́ kì í, kọ́ kì í, kórí ẹ̀ wú kó lójoojúmọ́. Kò mà sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n àwọn mọ́là ló
I think part of him is from Ìdànrè. This ó dà pé ìyá Ìdànrè ni ọba Ọ̀yọ́ yìí.
Mo gbọ́ bẹ́ẹ̀, mo gbọ́ bẹ́ẹ̀ pé wọ́n sọ pé
Ẹ tẹ ẹ tẹ kò tẹ
Ìdànrè ló ti wá ìyá Ọ̀wọ́adé. Ó dà pé Ìdànrè ni ó tọmọ́ Ìdànrè, ó dà pé bàbá ẹ̀ ní Ọ̀yọ́.
Eléyìí kò tẹ ẹ̀ hùwà dáadáa, kò tí ì pé oṣù 2 àbóṣù 3.
Níbẹ̀ ló ti ń hùwà tí ò dáa.
Máa ẹ ń sọ pé kò hùwà dáadáa.
Mákindé tiẹ̀ dry. Mákindé ló yan òun ló yan Ṣọ̀ún.
Ẹ jẹ́ ká kọ́kọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ẹ máa gbọ́, Mákindé yan Ṣọ̀ún, ó yan Olúbàdàn, ó dẹ̀ tún yan Aláàfin.
Níbo ló ti bẹ̀rẹ̀? Ẹ máa gbọ́ mà o, ẹ báwo ló ṣe bẹ̀rẹ̀?
Kiri our Ade's mom is from Ìdànrè, I'm right.
Awo bàbá bàbá wo tó sọ, bàbá onífá tó ń sọ pé ẹni tí nífá mú ń kọ́, bàbá yẹn dà? Ṣé credibility ẹ̀ ṣé credibility bàbá yẹn, ṣé kò bàjẹ́ báyìí nísìnyí lẹ́yìn ìgbà tó gbowó tán tó wá ń parọ́ pé ifá mu?
Ẹ yẹ kó lọ gbé síta ni kó jẹ́ kó jẹ ifá ẹ̀.
Irọ́.
Àní ó yẹ kó gbé bàbá yẹn síta ni kó kó ifá ẹ̀ kó kó mi.
Ṣé kò Ṣé kò tán báyìí? Ẹ
Ó dẹ̀ yẹ
Ṣé ibo lẹ ti rí
ti mọ̀ pé
Ayétúndé, Sister Maureen, tí wọ́n bá tí Ifá bá mú tí wọ́n bá ṣètùtù ẹ̀ pé fún un kọ́.
ibo lẹ ti rí tó ń fi ọba jẹ ní tí gómìnà lọ́fíìsì tó ń gbé ọ̀pá àṣẹ fún lọ́fíìsì?
Kí lẹ wí?
Ifá lè mú náà tí wọ́n bá ṣètùtù ẹ̀ fún pé kọ́, exactly ìyẹn ò mí Ifá
Ẹ ó lè má wọ̀ pẹ̀lú ó dẹ̀ lè má ṣètò. Ẹ notice pé ó
Ẹ but
ò mú.
break ẹjọ́, ẹ mọ̀ pé ọba Ọ̀yọ́ yìí, ó break traditional right ẹ̀, ó padà lọ Canada, ó put it on hold. Àwọn èèyàn ò rántí kíní yìí o. Wọ́n ó put it on hold.
Ó lóun fẹ́ lọ lóun fẹ́ lọ kẹ́rù òun.
He went back to Canada.
Ó lóun fẹ́ lọ kẹ́rù.
Aṣíwájú, ṣe rí bàbá yìí lẹ́yìn ìgbà tí wàhálà bẹ̀rẹ̀?
Tó ní wọn kì í ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ń gbà yẹn. Ó put all the ó ti bẹ̀rẹ̀ ẹ̀. Ó put gbogbo traditional right, ó put it on hold for almost one month. He went back to Canada.
Now, aṣíwájú, ṣe rí bàbá tán ní tó sọ pé ifá mu yẹn, bàbá yẹn tún bọ́ síta, ó tún confam, ó tún sọ, agbóhun ẹ̀ kiri lórí social media.
Sister Yétúndé, Sister
Ó ní wọ́n ní ifá ló mu.
Ẹ ṣé ojú ò ti wá tì wọ́n báyìí?
Yétúndé, Ẹ ní sùúrù, yèyé mọ̀kún, ẹ ní sùúrù, Sister Yétúndé. Lè ìbéèrè kan lélẹ̀, Ifá mú, ṣùgbọ́n wọn ò ṣòro ẹ̀ fún ẹ jọ, ṣé Ifá ló jẹ̀bi ni?
Ṣé o ṣé ọ̀rọ̀ òrò lélẹ̀? Àní fáwọn mú yàn ẹ̀ gbọ́ gbogbo nǹkan tá à ń sọ.
Tí wọ́n Ẹ ní sùúrù, ṣe tí Ifá mú tí wọ́n bá ṣètò ẹ̀ fún kọ́?
Bàbá ti gbowó. Bàbá
Rádaràdà náà ló máa máa ṣe náà.
Aláwọ̀ ifá Ifá Yorùbá ń sìn, ó máa ń gba dọ́là àti pounds ni.
Irọ́ gbogbo ẹ̀, bàbá yẹn ti gbowó là ń sọ sí. Nǹkan tá à ń try láti sọ nìyẹn, bàbá yẹn ló gbowó.
Èmi ò mọ̀ ń pa yẹn, ṣe pé mi ò sí ń bẹ̀. Nǹkan tí mi bá dẹ̀bọ̀, mi ò ní tọwọ́ bọ̀.
Bàbá yẹn ò lè sọ̀rọ̀ mọ́, bàbá yẹn ti sá wọlé báyìí.
Ẹ ti understand.
Ṣé ṣé ọ́fíìsì Ṣèyí ló yẹ kó ti gbé ọ̀pá fún un?
Àní nǹkan tẹ̀mí gbọ́ Àǹtí Maureen, ẹ má bínú o.
Ọ́fíìsì ló yẹ kó ti gbé ọ̀pá fún un.
Èmi gbọ́ wípé ẹ máa gbọ́, àǹtí Maureen o.
Ó ti wọ́ láti ilẹ̀ mi àrò pé Ifá ò lè mú kó wá lọ gbọ́pàá fún lọ́fíìsì gọ́fúnà.
Ẹ máa gbọ́ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀. Ọmọ Ọ̀yọ́ ló download, ẹ máa gbọ́ o.
Sẹ́yìn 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 ẹ̀yin Sẹ́yìn rí kó ṣe gbogbo àìtò tó yẹ kó ṣe.
Ẹ má tiẹ̀ gbọ́, ọmọ kan, ọmọ Ọ̀yọ́
Mo ní èèyàn suspend the traditional right.
Àmọ́ ṣe rí tó bá pẹ́ lóòótọ́.
Exactly.
Ewu dín tèmi nìkan ṣoṣo, how are you?
Kí lẹ expect kó ṣe kọ́kọ́ náà?
Wọ́n ní ó ní ó suspend the tradition. Ẹ rántí ni pé ó padà ó stop ẹ̀, ó padà lọ ó padà lọ Canada for more than one month.
I know tó padà lọ Canada tó lóun fẹ́ lọ òun fẹ́ lọ kẹ́rù òun.
Ẹ rántí ní ẹ̀yin èèyàn.
Tá a rí Tá a padà rí gbà tí kọ́ńtẹ́nà dé tí wọ́n ń já àwọn àlòkù matirasi.
Now, Aunty Maureen, ọmọ Ọ̀yọ́ kan sọ fún mi tó ṣe pé ó wà familiar pẹ̀lú kinní yẹn. Wọ́n ní ìgbèbí pé wọ́n plan kó máa wọ ìgbèbí. Wọ́n ní lára àwọn materials tó rà wọ́n máa lò, wọ́n ní ajá wà ń bibẹ̀. Wọ́n ní kó tó wọ ìgbèbí yẹn, wọ́n ní ajá kú. Mo ní ṣé ìyẹn wàá sọ, ṣé kò yẹ kẹ́ ti mọ̀ pé bad omen nìyẹn, gbàtájá ti kú kó tó di pé ó tiẹ̀ wọ ìgbèbí, tí ò jẹ́ ṣe pé ajá sick, tí ò jẹ́ pé kankan ṣe ajá. Wọ́n ní ajá wọ́n ní ajá kú, ó dẹ̀ gbàgbé èsì ibẹ̀, wọ́n ní wọ́n jẹ́ ṣe nǹkan kan.
Ó ti fún wọn ní sign.
Wọ́n ní sòkò wọ ìpè bí bó ṣe wà yẹn.
Ẹ ó ṣe já àwọn Canada King yìí náà ló ń rí bẹ́ẹ̀, bọ́n ṣe ní Olúwo òwò pẹ̀bí náà ní Olúwo òwò pẹ̀bí ń tiẹ̀.
Wọ́n kówó fún wọn ní àwọn àǹtí Maureen. Gbogbo eléyìí tán sọ pé ifá yẹn, wọ́n ti fún bàbá lówó pé wọ́n ti fi dí bàbá lé dí bàbá lẹ́nu.
Ẹ jọ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó lè mú tí ò fi wọ ìpẹ̀bí, mi ò rò pé Ifá ló yàn o. Ẹ má jẹ́ ká purọ́ tanra wa.
Kò ń ṣe fálóyún, ifá òun purọ́ náà.
Because máa gbọ́ Because ṣe mọ̀ pé ó yẹ kó lọ sífẹ̀ kó lọ gba Ó yẹ kó lọ sífẹ̀ kó lọ gba idà kan.
Ifá ò ń ṣèké.
So automatically, bóyá ó ti mọ̀ pé tóun bá lọ sífẹ̀, ìgbà tí ajá ti kú yìí, ó ti mọ̀ pé tóun bá lọ sífẹ̀, àṣírí òun lè tú àbí kí nǹkan kan ṣẹlẹ̀ sóun. Bóyá yẹn ló ṣe rọra ya takú sí Ọ̀yọ́ tí ò fi lọ sífẹ̀. Because tó yẹ pé
Sẹ́ni tí ò respect Ifẹ̀ tó lè lọ sífẹ̀ lọ gba nǹkan kan ni kò gbà
Bẹ́ẹ̀ ni.
Má bínú, ẹ jẹ́ kí n ṣe example kan, Daughter of Zion, orí ìkànnì náà la wà ń gbà tí lady kan wá ní last week, bóyá náà sẹ́yìn náà ni wípé bàbá bàbá àwọn ló yẹ kó jọba.
pé ìfẹ́ sílẹ̀.
Wọ́n wà ní pẹ̀bí lọ́wọ́, wọ́n ní kí wọ́n gbé gbá ipa igbá ata ni bàbá yìí gbé ilẹ̀kùn ẹ̀kúlé lọ sí fún bàbá kó kúrò nílùú. Ṣe ti understand?
Ṣe mọ̀ pé torí pé àwọn afọbajẹ yẹn ni wọ́n wo àtúbọ̀tán àwọn ọmọ wọn tó wà nílùú. Bàbá ẹ tó dẹ̀ yẹ kó ẹ tó gbégbá ta náà wo àtúbọ̀tán àwọn ọmọ táwọn náà fi lẹ̀. Bàbá yẹn dẹ̀ fìlú lẹ̀, wọ́n dẹ̀ tún ṣe kí ni, wọ́n tún mú next person in line. Ẹ jọ ẹ sọ fún
Ìgbà tó dẹ̀ máa tún ṣe, wọ́n padà, wọ́n dẹ̀ ìdílé tó wá padà sí ìdílé wọn.
Ẹ ṣe, ẹ wá dé sùúrù ìsàmọ̀ fẹ́ mú kọ̀ọ̀kan wá. Ẹ worú bàbá tó gbégbá ata yẹn náà ní sì ṣe fakọ́ ló mú ni. Nígbà tí fámu tó ń rún tó wá gbégbá ata, torí ẹ̀ tí wọ́n tán, orí wọn tí wọ́n tán fi gbégbá ata. Táwọn afọbajẹ bá fẹ́ bò mọ́lẹ̀, wọ́n á bò mọ́lẹ̀ náà, wọ́n á ló gbégbá oyin. Gbogbo ayé la ta máa ta lójú náà.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ ni bàbá yẹn wọ́n ṣe ní bàbá yẹn gbẹ̀yìn lọ. Ẹ jọ, pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ ní ìsín ni o, nígbà tájá ti kú, ẹ jọ, ṣó máa tún proceed mọ́? Nígbà tájá ti kú, ṣó máa tún proceed?
Even gan, ẹ má jẹ́ nǹkan, èmi gan gbọ́ alleged ni mo gbọ́ níbì kan pé wọ́n ní ìgbà tó ń gan máa gbé gbá, pé igbá ata ló gan ló gbé. Nǹkan tèmi gbọ́ nìyẹn.
Ee, wọ́n ti tún dé o.
So ṣe ti rí Ṣé ẹ ti rí ìdí tí òfin ní lọ? Ṣé ẹ rí tẹ bá ti ṣe ẹsẹ̀ gbé ní nọ́mbà, tẹ bá ń lọ nọ́mbà 7, 1 to 7, tẹ bá ṣe ẹsẹ̀ gbé ní nọ́mbà 5, ẹ gbúdọ̀ dé 7 o, torí tó bá proceed kò, ó máa lọ láyọ̀ ni, kò ní bọ̀. So ó wá kù sáwọn afọbajẹ lọ́wọ́ kí wọ́n bò mọ́lẹ̀, kí wọ́n má jẹ́ kó proceed mọ́, kí wọ́n da gbogbo ẹ̀rú mọ́lù lójú, kí wọ́n dẹ̀ tí gbà táwọn náà bá ti gbowó, wọ́n dẹ̀ máa mọ̀ pé yes, àṣírí nì lọ́wọ́ àwọn. Ó yá, ẹ jẹ́ kájọ máa gbà á. Ẹ wo orú ìtànsọ̀ náà ní ìsìn tá a yìí kọrin bì níjẹta pé a ní bàbá kan, àwọn bàbá ara tó mọ yìí ọmọ ẹjọ́. Táwọn afọbajẹ tí wá bá gbowó ńkọ́? A máa padà gbó náà lá máa pariwo, kò sí nǹkan tá a máa ṣe sí. Ṣebí torí pé àwọn bojú ẹ̀ wọ́n wà àtúbọ̀ tán ni wọ́n wó ẹ̀yìn àwọn pé àwọn táwọn fílẹ̀ lẹ́yìn yìí, ẹ̀yìn àwọn ò gbúdọ̀ bàjẹ́ ni.
Ẹ má ṣe ní sùúrù, ẹ má tí ì yọjú pẹ̀lú eléyìí tọ́ lọ́ ti yọ àwọn mẹ́ta, kó má ṣe pé àwọn mẹ́ta tó ń fún Dàpọ̀ ní wàhálà.
Mo ti ṣàlàyé fún yín pé Kakanfò kì í ṣàfọbàjẹ́. Ẹ fẹ́ gbàgbé pé wọ́n yà àwọn mẹ́ta. Kakanfò is never an afọbajẹ. This is afọbajẹ tí this is àwọn afọbajẹ tí ẹ má bínú.
Oyè fẹsọ̀ wá ń kọ́ ókè àwọn méjì tó wá kù ńkọ́?
Kakanfò ń ṣe àfọbàjẹ́.
This is afọbajẹ tí Dàpọ̀ yàn.
Olófòófó ọba ni.
Kakanfò kì í ṣàfọbàjẹ́.
Olófòófó ọba ni Kakanfò.
Ok, àwọn méjì tó kù nǹkan, mo ti gbọ́, àwọn méjì tó wá kù nǹkan.
Lẹ́kọ̀ọ́ yẹn ẹ rántí lẹ́kọ̀ọ́ Yẹn, mo fẹ́ béèrè kọ́kọ́ kí tó sọ̀rọ̀ because I like to say things that is correct.
They are still one. Wọn kì í ṣàfọbàjẹ́, wọn kì í ṣe lámọ̀ rẹ̀.
Lẹ́kọ̀ọ́ yẹn kọ́ ni ó help bọ̀dá mi pẹ̀lú ìyàwó kábíyèsí láti jẹ àwọn olórí ọba ni? Kì í ṣe lẹ́kọ̀ọ́ yẹn ni?
Gbàgbé side yẹn, ẹ já gbàgbé side yẹn.
No, ẹ sọ tẹ bá mọ̀ ẹ sọ.
Béèrè pé ẹjọ́ yé mi, àlè gbàgbé ẹjọ́ yé mo fẹ́ béèrè.
Lẹ́kan ẹ mọ tó ṣẹlẹ̀ ẹ mọ Lẹ́kan Lẹ́kan, oyè méjì ní Lẹ́kan jẹ ní ààfin.
Ẹ jẹ́ kó yé wa.
Lẹ́kan jẹ Mádàsà, ó jẹ Ó jẹ olótù ọlọ́wà.
Ẹ má dà sàyẹ́. Òun ni ẹni tí mò ń sọ.
Yeah, Lẹ́kan close mọ́ Wàsíù. Lẹ́kan jẹ́ olóyè láàfin ṣẹ́gẹ̀mí sí bọ́. Mo mọ̀ pé ó close mọ́ Wàsíù dàbí ìwà mọ̀ bóyá ó possible kó yẹ pé ó help Wàsíù láti jẹ́ kó jẹ olórí ọmọọba. I don't know anything about that one.
Má dàsà,
But Lẹ́kan
No, òun òun ni
Kakanfò àti Lápò Ẹkùn, àwọn mẹ́ta tó suspend. Lápò Ẹkùn ńkọ́?
Òun ló
Àti gbọ́ ti má dàsà, àgbọ́ ti Kakanfò, Lápò Ẹkùn ńkọ́?
Lápò Ẹkùn ṣe jẹ ni.
Kí ni iṣẹ́ Lápò Ẹkùn?
Ìyẹn ṣe jẹ ni, ìyẹn ṣe jẹ present ni.
Ẹ̀gbọ́n tí wọ́n lọ ti suspend ẹ̀, wọ́n lọ ti suspend ẹ̀.
Gíwá ní sùúrù, ẹ má bínú. Ẹ máa rí pé not too late nísìnyí. Bóyá bíi 2 weeks ago, Olisa kọ̀wé sí Governor Dàpọ̀ Abíọ́dún wípé kí àwọn èèyàn, kí àwọn tí wọ́n wà ní palace tó lè jẹ́ fully ìlámùrẹ́, they need to come and do their right. Olisa ò dẹ̀ ní mú ẹni tí ò yẹ kó wà nílàmú rẹ̀ kó ṣẹ̀tọ́ fún un. A lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí ìkànnì tá a wà yìí. Òun ló fi jẹ́ pé tí bá sọ àwọn ọ̀rọ̀ dé àwọn ibì kankan, kì í ṣe pé mi mo mọ̀ tán, kì í ṣe pé mi mo mọ̀ jù, mo máa ń ṣẹ́gi bomi ní fẹ́ proceed mọ́, torí tá a bá ti sọ débẹ̀ yẹn, a máa fẹ́ fọ́ àwọn nǹkan kan, a máa tún máa fẹ́ fọ́ àwọn nǹkan kan.
Nǹkan tẹ̀mí ń béèrè lọ́wọ́ yín, aṣíwájú, mo rántí orúkọ yìí dáadáa nígbà tí wọ́n sọ pé
Aṣíwájú Sister Maureen, Sister Maureen, ṣe rí ọ̀rọ̀ tí aṣíwájú fẹ́ sọ tó ń pẹ́ sọ yẹn, kó má pẹ́ sọ rárá. Ṣe rí Ṣe rí oyè
Thank you.
Tí Olisa ń sọ yẹn, ìlàmù yẹn, tẹ bá wò of recent yìí, Lẹ́kan àti olótù olótù fọ̀rọ̀.
Rédíò lọ́dọ̀ ẹ̀ kẹ́ni ẹ bá kẹ́ni ẹ bá Play pause rédíò, ẹ jọ.
Oh, sorry.
Ẹ jọ, yèyé mọ̀ kí ẹ mute ara yín, yèyé mọ̀ kí ẹ mute, ẹ mute, ẹ mute.
Ìyá ọ̀dọ́ kí wà ní kì í ṣe ọ̀dọ̀ yèyé mọ̀kẹ́.
Ẹ má bínú, máa sún ẹsìn. Tẹ bá wo olótù ọlọ́wà àti olótù fọ̀rẹ́, wọ́n lọ sọ́dọ̀ Olisa láti lọ ṣe nǹkan tó yẹ kó ń ṣe lọ́dọ̀ Olisa. Àwọn ti yanjú tara wọn ń bẹ̀ yẹn, bọ́ ó wá kú, ó kú àwọn méjì tó yẹ pé ààfin ni wọ́n ti jẹ, wọn ò tí ì wá sọ́dọ̀ Olisa bọ́. Ẹni tó ń jẹ́ Bímbọ́ Òkèlá yẹn, tó ń jẹ́ kíní kí ló ti ń pè
Kákàfò.
Kákàǹfò, ó kó wọn lọ sọ́dọ̀ Ó kó wọn lọ sọ́dọ̀ Olisa pé kólísà nawọ́ wọn sókè pé òun fi wọ́n jẹ.
Bímbọ́ Òkèlá ní Kákàǹfò.
Olisa kan dìde bó Olisa ò ṣe bó ṣe jẹ́ kó ṣe pẹ̀lú wọn. Àwọn yẹn náà ní tí Olisa bá sáyìn sí i, wọ́n máa wá ṣe nǹkan tí àwọn lẹ́kan ṣe, àwọn olótùfọ̀rẹ́ àti olótù ọlọ́wà, àwọn méjì, gbogbo àìtò tí wọ́n ṣe lọ́dọ̀ Olisa, àwọn yẹn náà máa wá ṣe. Bọ́ Olisa ò sọ, Olisa ò fọwọ́ sí i, torí Olisa ti fi àwọn ṣẹ́ ní gbogbo kíní yẹn ti wọ́gọ láti bẹ̀rẹ̀. Àwọn tí Olisa support, tí Olisa ṣe àìtò fún, àwọn yẹn wà ń bẹ̀. Àwọn méjì tí wọ́n ṣe láàfin, àwọn yẹn náà wà ń bẹ̀. Jàdírìn yẹn, àwọn yẹn ṣe láàfin.
Jàjírì Àtàpẹ̀bí, ṣé Jàjírì àtàpẹ̀bí?
Mr.
Àwọn yẹn ṣe láàfin.
Mr. Giwa.
Àwọn Jàdírìn mi àti Apẹ̀bí, wọ́n ṣe láàfin ní ọ̀dọ̀ Olisa.
Mr. Giwa.
Yes, brother.
Wọ́n náà ti correct ti Jàjírì àti Àpẹ̀bí.
Mo ti sọ̀rọ̀ yìí náà níbi ìtẹ́lẹ̀ ńgbà yẹn, síta mọ̀ ní ìbéèrè ńgbà yẹn pé báwo ni Jàgìrìn ṣe di méjì, báwo la pèbí ṣe di méjì, èwo l'authentic, which I carefully and respectfully make the analysis. Mo dẹ̀ break it down. Reason being, we ìkọ̀kan ò lè jẹ́ kankan ní palace Àwùjalẹ̀. I will continue saying it, I'm open to fast check. Kò sí nǹkan kan tẹ́ lè jẹ ní palace Àwùjalẹ̀ tẹ́ ẹ jẹ. It's just an event center. We ought to get this right. Anybody tó bá fẹ́ jẹ nǹkan kan, go to Olisa Palace, and because you will have to do all your documentation there.
Ọ̀dọ̀ Olisa ni.
Báwo lọmọ ṣe fẹ́ ṣe JAMB tí ò gba fọ́ọ̀mù ní school, tí ò gbà dé JAMB office, tó dẹ̀ bá lọ jókòó ní exam hall? Ṣó possible? Wọn ò dẹ̀ bá fill fọ́ọ̀mù lẹ́yìn? No now. Kíní torí pé kíní ti wọ́ nǹkan tá à ń sọ náà ni pé gbogbo kíní ti ń dàrú bọ̀ láti 1984. Òun ló ń jẹ́ kó máa wọ́ lọ bó ṣe ń wọ́ lọ yìí. Ẹ jẹ́ ká padà sẹ́yìn. Ṣé Jàgìrìn à ń tó fi Àwùjalẹ̀ jẹ, àbí àwọn apèbí tó wà ńbẹ̀ ńgbà táwùjalẹ̀ jẹ? Ṣé palace Àwùjalẹ̀ ló ti jẹ ni? No. Kí ni wọ́n jẹ ní palace Àwùjalẹ̀ kó tó di 1984? Ẹ jẹ́ kí wọ́n gbé jáde fún wa, ẹ jẹ́ ká wò ó. Even bí láti ìgbà táwùjalẹ̀ ti wà bẹ́ẹ̀ láti 1960, kí ni wọ́n jẹ ní palace yẹn? Nothing. Ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́.
Aṣíwájú, ẹ máa gbọ́ nǹkan tí ẹni yìí ń kọ síbẹ̀. Wọ́n ní gbà tó after gbà tó reject Kúyẹ̀ from the governor ni wọ́n ṣe wá yọwọ́ nísìn. Ṣé ẹ ti gbọ́ Prince of Hope nǹkan òun lọ́ type sí bíbá.
So tába tún máa ẹ̀ka tún máa padà sọ̀rọ̀ sẹ́yìn mọ́ pé ibi tába tún mọ̀ pé nǹkan bá ti ṣe kínní kò possible. Okay, ẹ take for instance, báwo lẹ ṣe máa ní wípé kí n wá múlé bàbá tèmi, àbí nǹkan tí mo jẹ, àwọn tí mo jẹ lé lórí tí mo mọ̀ pé yes, àwọn tó yẹ kó wà. Okay, ẹ jẹ́ ká wò ó nísìnyí. Wọ́n ní pé kí n nawọ́ àwọn ọmọ àwọn family mi sókè. Yorùbá, kódà Sister Mọ̀ ní Oǹdó ni wọ́n, Yorùbá yìí ni wọ́n, family ni wá. Kí Fúlàní náà wá dúró, kí wá náwó Fúlàní sókè, ṣé àdèkérésì ni? The same thing náà nìkan tó yí ibi, the same similar thing náà nìkan tá lè fi wé nìyẹn pẹ̀lú nǹkan tó Lisa ṣe. Kò ṣe ìdìgbà tó Lisa bá dé, no, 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 come on, gbogbo ọ̀rọ̀ kan lèèyàn máa sọ. At times, silence is better than pé kéèyàn sọ̀rọ̀.
Gbogbo nǹkan tẹ́ ń sọ ló yé mi bọ̀. Ṣe rí bọ̀bọ̀ ọ̀ṣìfẹ́sọ̀ tó ṣẹ̀ yọ ẹ̀, ó wà lára àwọn tó ṣẹ̀ṣẹ̀ fi jẹ tó jẹ́ kí n lọ́dọ̀ Olisa o. Lẹ́tà yẹn wà lórí péèjì mi, ẹ lọ kà á o. Ẹ ti lọ sórí lẹ́tà yẹn o, mo ti upload ẹ o.
Ọmọ ẹ mo fi òsínfẹ̀sọ yìí dáadáa.
Ọ̀ṣìfẹ̀sọ yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi jẹ́ kí ní lọ́dọ̀ Olisa ni o. So that means pé nǹkan ní sùúrù.
So fún Jàgìrìn àbí?
That means Mi ò oyè tó ṣàṣẹ lọ jẹ.
Òṣìṣẹ́ kọ́ ni Dàgírìn kọ́ o.
Àwọn náà mo ní oyè owó náà fi jẹ.
Làwọn tó ṣàmútán ra afọbajẹ yẹn ṣá, àwọn tó ṣe appoint lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Jàgìrì àti Àpẹ̀bí ni wọ́n jẹ lọ́dọ̀ Olísà.
Pé ìjọba pọ̀ pẹ̀lú àwọn lámùrìn. So
So ẹ máa ẹ ní sùúrù, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. So
Kò jẹ lọ́dọ̀ Olísà.
Kò jẹ́ lọ́dọ̀ Olísà tẹ́tẹ́lẹ̀, ó ṣẹ̀ jẹ́ lọ́dọ̀ Olísà sí ni.
Wọ́n ní kí ẹ máa gbọ́, wọ́n ní kí wọ́n wọ́n ní kí wọ́n
Òun àti
Ókè, ó ti yé mi, ó ṣẹ̀ lọ jẹ lọ́dọ̀ Olísà ni.
kólísà sún ẹ̀wọ̀n hin Kó wọ́n irọ́ wọ́n, ẹ máa gbọ́, wọ́n jẹ ní palace, wọ́n jẹ ní palace Àwùjalẹ̀.
Ó ti wà
Wọ́n wá send wọn sọ́dọ̀ Olísà pé kólísà sún ẹ̀wọ̀n hin ni.
Òun náà ni mo wá ń sọ pé lẹ́tà tó fi sún ẹ̀wọ̀n.
Wọ́n ò dẹ̀ sún ẹ̀wọ̀n hin ni, wọ́n accept wọn.
No, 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 oh, aṣáájú ṣẹ́rí, Olótù Fọ̀rẹ́ àti Olótù Ọlọ́wà, wọ́n jẹ́ ń palace, wọ́n wá sọ́dọ̀ Olísà. Olísà ṣe àìtò tó yẹ kó ṣe fún wọn, ó ṣe fún wọn.
Mr. Giwa, Mr. Giwa, ẹ ṣe favour kan fún mi, ẹ pé àwọn méjèèjì lórí fóònù lẹ́yìn, kẹ́ ẹ béèrè pé kí wọ́n tó lọ jẹ ní palace yẹn, kí ni wọ́n ti ṣe lẹ́yìn.
Yeah? Ṣẹ́rí ṣẹ́rí ìgbà tí bàbá wà láyé, ẹ ṣe sùúrù, ìgbà tí bàbá wà láyé ni nígbà tí kábíyèsí wà tó tí ò tí wàjà làwọn méjèèjì yẹn ti jẹ oyè yẹn.
Before kí ni wọ́n ti kọ́kọ́ ṣe?
Àǹtí Maureen.
Olótù Ọlọ́wà àti Olótù Fọ̀rẹ́ làwọn yẹn ti jẹ ti pẹ́.
Àǹtí Maureen.
So èyí tí wọ́n wá ṣe lọ́dọ̀ ṣe pé wọ́n pẹ̀lú àwọn ìlámùrìn, wọ́n ṣẹ̀ lọ ṣe ti àìtò tó yẹ kán ṣe lọ́dọ̀ lọ́dọ̀ Lisa, wọ́n dẹ̀ ṣe lọ́dọ̀ Lisa.
Wọ́n dẹ̀ ṣe.
Ó ti yé wa báyìí.
Ẹni sùúrù, ẹni sùúrù, Mr. Giwa.
Àwọn méjèèjì yẹn wọ́n ṣe lọ́dọ̀ Lisa.
Ẹni sùúrù, Mr.
But Àwọn méjì, àwọn tí Apèbí àti Jàgbìrìn, palace ni wọ́n ti ṣe, wọ́n ò ṣe lọ́dọ̀ Olisa.
Giwa.
Bọ́ kíní mú wọn wá sọ́dọ̀ Olisa láì pé kólísà náwó wọn sókè. Olisa kọ̀ dìde ni, kò náwó wọn sókè kankan, kò dẹ̀ ṣe àìtó kankan fún wọn, torí ó ti ní àwọn tó ti ṣe àìtó lọ́dọ̀ Olisa already.
Ẹ jọ̀ọ́, Mr. Giwa, ẹ sáré sùúrù. Àǹtí Maureen, ẹ jọ̀ọ́, mo fẹ́ drop, mo fẹ́ wò kankan lórí péjì mi, ẹ má gbé èèyàn sáyè mi, ṣẹ gbọ́? Máa padà wá, ṣẹ gbọ́? Yeah. Mo fẹ́ check nǹkan tí a.
Lawal was crowned same day.
Àǹtí mọ̀wé, ẹ̀ má bẹ àwọn Lẹ́kàn Ọ̀ṣífẹ̀sọ.
Àti Àwùjalẹ̀
Olóòtú lọ́wọ́ àti Olóòtú Fọ̀rẹ́, àwọn ti jẹ́ sìn over 5 years ago or 6 years ago.
Ọ̀túnba Lékan Òṣìfẹ̀sọ is a prominent Ìjẹ̀bú-born businessman and traditional title holder in Ìjẹ̀bú land. Ẹ á mọ̀ tẹ́lẹ̀.
Over 5 years ago, 6 years ago ló ti jẹ́.
Ẹ bọ̀ wọ́n ti suspend ẹ̀ báyìí.
Lòun ti jẹ oyè yẹn. Wàsíù gan ló play njọ yẹn náà ní Extension Palace. Wàsíù ló play fún jọ yẹn. Pàdí Wàsíù ni bọ Wàsíù àti ẹ̀ ń jà torí òun close mọ́ Abímbọ́lá.
No, wọ́n ní Pàdí Wàsíù níṣẹ́.
Òun àti Wàsíù ń jà, wọ́n ń jà lọ́wọ́ báyìí torí pé òun close mọ́, ó close mọ́ Abímbọ́lá Ọ̀nàbànjọ.
Wọ́n ní not suspended. Ẹ ok, kí ló ṣẹlẹ̀ sí o? It is a rumour. Okay o. Okay, à lọ wò ó, tó wá jẹ́ rumour ni o. Àwọn wo ló wá ń ṣe gbogbo pálapàla yìí ní tó ń gbé rumour oríṣiríṣi, tó ń gbé propaganda oríṣiríṣi yìí?
Ok, Àǹtí Maureen.
Orisha did raise the hands of the
Àǹtí Maureen, mo ti dé, mo ti dé.
He even pray for them. It was life.
Àǹtí Maureen, mo ti dé. Lára àwọn tán tí kinní wọn wà lọ́wọ́ mi tí Olisa ṣe swearing, òun ní Òdùmọ̀ṣù. Ìyẹn wà lọ́wọ́ mi, ìyẹn ni mo lọ wò. Òdùmọ̀ṣù ló wà lọ́wọ́ mi.
Odumosu, Yes.
Ẹ̀ tó ti issue certificate ẹ̀ fún, yeah.
Odumosu.
Òdùmọ̀ṣù.
Òdùmọ̀ṣù ìsàpèbí.
Ẹ apèbí lọ́kọ sórí ẹ̀, apèbí lọ́kọ sórí ẹ̀.
Àpèbí àjàgìrìn, àwọn méjèèjì tó Lisa sún ẹ̀rìn nìyẹn sínú ìlámọ̀rẹ̀.
So àwọn tó wá yọ yìí sìn, ṣe ẹ jẹ́ ká focus lórí nǹkan tí
Àwọn tó yọ, àwọn tó ń suspend, àwọn mẹ́ta ni.
Ẹ but ẹ jẹ́ ká fi ẹ má jẹ́ kí a fojú fo nǹkan tí Prince of Hope ń sọ, because if Prince of Hope ló fún wa ní information yìí, ó ní torí pé wọ́n kọ̀ Ẹ no, nǹkan tó ń sọ, nǹkan tó ń sọ ń sìn ni pé torí pé wọ́n wà against
No, ó ti ó wà lọ́wọ́ mi already. Ó wà lọ́wọ́ mi already. Kí tó bẹ̀rẹ̀ kí tó bẹ̀rẹ̀ show, mo lè fún yín Prince of Hope orúkọ wọn gbogbogbò.
àǹtí No, I understand, but ẹni yìí sọ pé torí pé wọ́n kọ̀, wọ́n support candidate gov Dàpọ̀, ìyẹn Kúyẹ̀, nítorí ẹ̀ ní Dàpọ̀ ṣe wá yọ wọ́n nísìn. Nǹkan tó
Ẹ jẹ́ a má ti sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ a ní sùúrù.
Ẹ má tí ì jẹ́ ká sọ bẹ́ẹ̀ yẹn.
Adékùnbí ti sọ fún wa, ó ní that is not true, no suspension.
Má tí ì jẹ́ ká sọ bẹ́ẹ̀.
Ó ní wọn ò suspend wọn o. But mi mo lè kà á fún yín, ó wà lórí page, ó wà lọ́wọ́ mi, wọ́n send ẹ̀ sí mi.
Ẹni tó lè máa send ẹ̀ sí mi yẹn wà lára wọn.
Ṣé mo èmi ò tí ì gbọ́ nǹkan tí èmi ò bá jẹ́ ti gbọ́, èmi ò kí wá ń sọ. Ṣé mo pé bíi náà mo ṣe ti ń gbọ́ pé ẹ lọ́ suspend, so.
Èmi náà mi ì gbọ́ rárá, àfi tó bá di ní ọ̀la máa confirm.
Mi ò gbọ́, mi ò tí ì gbọ́.
No, No, alẹ́ mi kí èmi tó bẹ̀rẹ̀ rárá rárá, kí tó wá sí live náà ti send ẹ̀ sí mi. Bọ̀ èmi rántí orúkọ ṣẹ́rí Ọ̀túnba Òṣìfẹ̀sọ, èmi mọ̀, mo rántí orúkọ yẹn dáadáa. Ẹ mọ̀ pé ó wà prominent lórí ọ̀rọ̀ bí brother mi ṣe jẹ olórí ọmọ ọba, so mi ò gbàgbé orúkọ ẹ̀.
Ìyá wọn jọ dúró tira wọn ni. Àná Wàsíù ló play ìjọ tó fún lóyè yẹn ní 6 years ago àbí 5 years
Mo fi yẹn sìn.
Ẹni tí confirm, ó ní pé wọ́n ti release statement. Ẹni ni wọ́n ti release statement pé wọ́n ti yọ wọ́n lóòótọ́. Nǹkan tẹ́mi fẹ́ fàyọ, nǹkan tẹ́mi fẹ́ fàyọ rèé sí, Àǹtí Maureen.
Ah, mo rí Ẹ jẹ́ nǹkan fún
Èmi èmi ò èmi ò èmi ò no, èmi ò doubt ẹ̀. Nǹkan tẹ́mi fẹ́ fàyọ ni reason tó ṣe yọ wọ́n, kó má lọ ṣe pé bóyá àwọn candidate tó compromise pẹ̀lú Dàpọ̀ ní Dàpọ̀ ti fàyọ yẹn. Nǹkan tó ń fún èmi ní concern nìyẹn nísìn, bóyá àwọn tó agree, tó ò fẹ́ jẹ́ kó impose Kúyẹ̀, bóyá àwọn yẹn ló ti dọ́gbọ́n ya fàyọ yẹn. Adétúnjì, wọ́n ní suspension wà, wọ́n láwọn èèyàn ti wọ́n lọ ti release statement, so maybe you have not seen it. Okay, ah, get it. Okay, Prince of Hope, Prince of Hope, come up now. Ó jẹ́ wá ṣàlàyé fún wa, wọ́n sọ̀rọ̀ náà, kó ṣàlàyé fún wa instead of just typing and typing. I were confused. Àwọn ẹlòmíràn náà tún type now. Okay, the press release says it's a lie. Ẹni sọ pé press release yẹn, wọ́n lọ ti release press, wọ́n ní press yẹn jẹ́ sọ pé irọ́ ni.
Àwọn wo ló wá ń ṣe rádaràda yìí báyìí? Ẹ jẹ́ move forward, ẹ jẹ́ move forward.
Queen Queen Jonah. Queen Jonah ló sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àfilẹ̀ tó bá máa fi di lọ́la. But wọ́n ti send nǹkan tó jẹ́ kémi kí n gbọ́ ni pé wọ́n ti already send the news yẹn sí mi before kí tó kúrò. Mo wá ní mo ní ìdí fọ́tò wọn.
Queen Queen Joanna Jọ̀ọ́, ṣó lè send kíní yẹn sí wa? Ṣó lè send ẹ̀ sáǹtì Maureen, send ẹ̀ sí wa kárí? Èmi ò tí ì gbọ́ nǹkan kan, mo ṣe ń gbọ́ ni. Ó ní Ó ní how can I attach the file?
Ẹ jẹ́ kémi lọ wò ó lórí íńtánẹ́ẹ̀tì. Mo ní fóònù mi.
Ó ní how can I attach the file? Àǹtí Maureen, ẹni yẹn ti ń bí pé báwo lòun ṣe lè send ẹ̀ sí.
No, ẹ jẹ́ kí n lọ wò ó. Mo máa fún yín níṣẹ́ suspension.
Ah, àwọn Ọ̀nàbànjọ ló tún fẹ́ announce lẹ́nìí. Eléyìí ò dáa, á ṣe pé ó ti di Ọ̀nàbànjọ ìkẹta. Ṣé ń gbọ́?
Èwo?
Prince of Hope náà ló tún sọ, ó ní wọ́n ti plan láti announce Ọ̀nàbànjọ.
Ta ló jẹ́ Ọ̀nàbànjọ?
Lára àwọn bọ̀dà kínní Ọ̀nàbànjọ candidate yín kọ́ nìyẹn, àǹtí Maureen.
Candidate àti Maureen ni.
Ẹ ó di ní wọ́ọ́rọ́, mo ní mò ń lọ Jẹ̀bú sẹ́ẹ̀.
Candidate wa nìyẹn náà.
Mo máa mú aṣọ sẹ́ẹ̀.
Ó ní Afọbajẹ plan to announce, Afọbajẹ plan to announce
Candidate wa nìyẹn.
Ẹ jọ kó announce ẹ̀ wo, íńtánẹ́ẹ̀tì á dàrú, ìgboro ẹ̀yin afọbajẹ, ẹ mọ̀ pé mo ṣe ti yín, mo dìbò fún yín, àbíbọn ni o, all the way.
Ọ̀nàbànjọ today.
Ah, mi ò mọ mi kà
But Prince of Hope, ó jẹ gòkè wá bá wa sọ̀rọ̀ náà, kò dábẹ́ ṣe ń treat wa yìí náà.
Eléyìí na he want to impose Kúyẹ̀ to Awùjalẹ̀.
No, wọ́n ní kó
Okay, so àwọn afọbajẹ Abímbọ́lá náà mú. Ó ti ń yé mi báyìí.
Torí ẹ̀ lọ ṣe suspend the stool, torí ẹ̀ lọ ṣe cancel ẹ̀, tó suspend ẹ̀, kò fẹ́ jẹ́ kó announce ẹ̀.
Okay, ó ti yé. Okay, Abímbọ́lá làwọn afọbajẹ mú.
Bẹ́ẹ̀ ni, òun ò dẹ̀ fẹ́ yẹn, ó fẹ́ Kúyẹ̀. Kúyẹ̀ lòun fẹ́, àwọn afọbajẹ mú.
Àwọn ọ̀dọ́ bóyá yé mi dáadáa ni. So candidate, Ọlọ́run, mo ti di prophetess o, ẹ respect mi ní Nàìjíríà yìí. Ó dìgbà tó bá yàn án tán.
No, wọ́n ní torí ẹ̀ lọ ṣe suspend ẹ̀, so àtúmọ̀gbà tó máa wá announce nísìn, so reason nìyẹn.
Uncle Jones ó ní àwùjọ ẹni níjẹ̀bú, ẹ̀yin bo, máa fly down.
Ah, àwọn redeem ẹ̀, gbogbo àwọn pásítọ̀ yẹn máa wá gbé yín, ẹ jẹ́ má dán o.
Ó máa bọ̀.
Ẹ jẹ́ má dán o. So nísìnyí ó ti wá yé wa dáadáa sí.
Ẹ rí mi pẹ̀lú gèlè mi gẹ́gẹ́gẹ́gẹ́.
So Kúyẹ̀ ní candidate Dàpọ̀.
Ó ti yé wa báyìí.
Àwọn afọbajẹ ti settle down fún Abímbọ́lá.
Kúyẹ̀ ní òkè Abímbọ́lá làwọn afọbajẹ mú.
Abájẹ́ mú, so bó ṣe dá gbogbo ẹ̀rú nìyẹn pé àfi Kúyẹ̀, tí ò bá ń ṣe Kúyẹ̀ kò fọba.
So torí ẹ̀ ló ṣe wá suspend àwọn tó yẹ kó announce Abímbọ́lá.
Okay, wọ́n ní normally Bímbọ́ bàbá supposed to be the new king. Ah, abájọ ọ̀rọ̀ náà ti make Bọ̀ ooo. So àwọn people yẹn ti ṣe Abímbọ́lá is the preferred candidate of the Afobajes, but governor will not. Okay, we are now school year. Ah, ọ̀rọ̀ yìí ti wá.
Ṣé pé ó sì fẹ́ announce?
Anyway, àwọn bàbá wa àtàwọn ìyá wa la máa bá sọ̀rọ̀.
Ó dẹ̀ ẹ notice kankan, ẹ mọ̀ pé ẹ mọ̀ pé gómìnà ṣe, ó gbé kinní kan jáde, ó láwọn tó ń lo social media á tó torí Bímbọ́ ní kinní yẹn.
Ẹ ó ti prepare lẹ̀.
Ó no, ẹ mọ̀ pé wọ́n ní Bímbọ́ pé àwọn kan wà, wọ́n lọ sí ń pariwo pé àwọn ní Àwùjalẹ̀.
Ẹ òun náà ni. Òun ní time yẹn, òun náà ló ń pariwo kiri ní time yẹn náà. Ah, òun torí tiẹ̀ ló ṣe gbé jáde náà, of course.
Èmi ò mọ̀, but gbogbo wọn náà lo social media náà.
Ẹ bọ̀ tí tiẹ̀ yẹn ó wà aggressive gan o. Tiẹ̀ yẹn, campaign tiẹ̀ yẹn dé lórí social media.
Òun kọ́ ló ṣe é, mo tún tún sọ. Mi ò, mo wà lára àwọn tó ṣe é. Èmi kàn, èmi bí mo ṣe jù ú síta báyìí lálẹ́ ọjọ́ yẹn, ó dẹ̀ go viral.
Àti mọ̀ rí, ẹ mọ̀ pé àwọn èèyàn tó ní passion fún bọ́bọ́ yẹn pọ̀ gan.
Ah, àwọn èèyàn like ẹjọ́.
Wọ́n like ẹ̀.
Yeah, but Jẹ́ kíní now ẹni tó ń fún wa ní information that Prince of Hope now, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níjẹ̀bú Òde lẹ́nìí, ṣé pé wọ́n ìtún bí Dàpọ̀ dá ó ìtún fẹ́ announce Kúyẹ̀?
Wọ́n ní we should expect executive order next week. Bóyá Kúyẹ̀ náà yìí máa fún yín, bóyá olówó yìí máa gbé fún yín, àti lè sọ.
Ni wọ́n ti condemn yẹn jà.
Máa sọ ni pé abẹ́ àwọn bàbá wa kọ́ wọ́n gbọ́dọ̀ gbà, kò sí Kúyẹ̀, no Kúyẹ̀ until tí Dàpọ̀ Abíọ́dún bá tó ṣe the necessary things tó yẹ kó ṣe. Àfẹ́ Kúyẹ̀, òun là ń sọ sí àfẹ́ Kúyẹ̀.
Ẹ bó ṣe bí Bọ́lá ti ready àti ṣe gbogbo ìṣẹ̀ṣe pẹ̀lú anyway, àwọn bàbá yẹn á ti ṣe findings wọn dáadáa kó tó mu.
No, wọ́n máa guide ẹ̀ ní, àwọn máa sọ fún pé báyìí ló kàn, báyìí ló kàn, òun náà yẹ.
Ó kéje ìwò o. Prince of Osida ó ní he purposely sent all the contestants to there for clearance.
Wọ́n ní
And he knew Bimbo won't get okay.
Nítorí case EFCC.
Òun ló gbé DSS dé, ó ti yé mi.
Ẹ mọ̀ nítorí ẹ̀ ni.
Nítorí case EFCC.
Gbé DSS dé, ta ló gbé dé?
Gómìnà yín ni.
Gómìnà, nítorí Bímbọ́lá, nítorí Bímbọ́ ni.
Nítorí Bímbọ́ nìkan, àwọn èèyàn pọ̀ ń bẹ̀ tí wọ́n
Òun gangan ni, òun gangan ni, òun gangan ni.
Ẹ wo aṣíwájú, ó dẹ̀ pé ẹ̀ get game yìí, kò sí báwọn èèyàn ṣe
Ah,
Ó ti yé mi dáadáa.
lè pọ̀ bẹ́ẹ̀ tó.
So torí ti Bímbọ́ náà
Kò ṣe everybody.
Ẹ máa gbọ́ aṣíwájú, normal, wọ́n máa lọ ṣe police clearance, wọ́n máa lọ ṣe yẹn.
ṣe lọ sí.
Wọ́n máa ṣe but wọ́n nídìí gbogbo wọn yẹn, wọ́n máa waste time lórí gbogbo wọn.
Normal nìyẹn. Normal nìyẹn. Ah, normal nìyẹn, wọ́n máa lọ ṣe yẹn bó torí bọ̀bọ́ yẹn gangan wọ́n, nítorí ẹ mọ̀ pé ó manage, ó ṣe 4 years pẹ̀lú Fáṣọlá náà, pẹ̀lú ó wà pẹ̀lú kínní Sanwó-Olú.
Wọ́n dẹ̀ ló ṣe wọ́n dẹ̀ ló ṣe wọ́n dẹ̀ ló ní case EFCC.
Bọ̀bọ́ yẹn gangan
Ó tán.
Ẹ torí bọ̀bọ́ yẹn gangan ni, bọ̀bọ́ yẹn gangan ló ń takù, bọ̀bọ́ yẹn gangan ló ń takù, ta ló ń takù?
Òun ló fẹ́ takù.
Ó ti yé, àní ó ṣe yé, ó ṣe make sense kọ́ mọ̀ pé èwo ni DSS nínú
Dàpọ̀ kàn play game nìyí náà. Dàpọ̀ tí kọ́kọ́ gbà wọlé tẹ́lẹ̀ náà, Dàpọ̀ láìkẹ́ tẹ́lẹ̀ náà.
nínú ọ̀rọ̀ ọba. Ah, so wọ́n wá fẹ́ jà.
Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ fìyẹn fi ja disqualify.
Ẹ wọ́n fẹ́ fi òdẹ nǹkan tó fi tọ́jú tó fẹ́ fi òdẹ nìyẹn.
Ó kọ àwọn afọbajẹ́ wá yarí.
Wọ́n yarí mọ́ lọ́wọ́ ni.
Ah, that is politics gangan náà gbé wọnú ẹ̀ yẹn. Ah, bàbá ẹ bọ
Ṣé tó bá tú ṣé tó bá tú fùrọ̀ Kúyẹ̀, Kúyẹ̀ ò ní nǹkan tó ti ṣe. Ẹni tó ṣe pé ẹrú kú ni.
tí ẹ máa worse tí ẹ máa worse.
Ẹni tó ṣe Ẹni tó ṣe pé Kúyẹ̀, ṣó fẹ́ kí n tọwọ́ bọ̀ ọ̀rọ̀ ẹ, Kúyẹ̀?
Ṣe rántí pé Balógun Èkó ṣe rántí pé Ṣe rántí pé Balógun Èkó ti sọ pé òun á tú àṣírí ẹ̀, òun á tú
Kúyẹ̀, ṣó fẹ́ ká tọwọ́ ṣe fẹ́ ká tọwọ́ bọ̀ ọ̀rọ̀ ẹ?
Bẹ́ẹ̀ ni ó sọ.
àṣírí ẹ̀. So Balógun Èkó, àfi tó bá yẹ pé òun náà ti wá gbẹ̀bọ̀dè nìkan náà ló kù, because nísìnyí ó yẹ kó jáde.
No, ó sì sọ̀rọ̀ lẹ́yìn o.
Ah,
Ah, ó sọ̀rọ̀, mo ní mo ń wá kínní yẹn, ó ní Olúdoyin kan pé ọ̀rẹ́ bàbá ló fẹ́ mú Kúyẹ̀ lọ. Ah, latest one ló ṣẹ̀ jáde, ó ní mò ń wálẹ̀ kọ́, ó ṣẹ̀ jáde eléyìí tí mo sọ yìí, Balógun Èkó ṣẹ̀ ṣe mí jáde kíá nísinsìnyí, fresh one. Ó ní ọ̀rẹ́ bàbá kan.
Yes, ọ̀rẹ́ bàbá Tinubu.
Olúdoyin. Ẹ pé màá ní ẹ̀ is Olúdoyin, 80 something years. Ìyẹn ló fẹ́ mú Kúyẹ̀ lọ bá bàbá.
Òun ló fẹ́ mú Kúyẹ̀ lọ sọ́dọ̀ Tinubu, lọ sọ́dọ̀ Tinubu. Ṣé ẹ mọ̀ pé mo sọ gbogbo kí ìlànà?
ẹ o Bàbá lẹ́kọ̀ọ́ tó ti expose yẹ.
Ìyẹn Olúdoyin ti pẹ́ gan, òun náà ti ṣẹ́ lẹ́kọ̀ọ́ rí i, ó ti ṣẹ́ lẹ́kọ̀ọ́ rí, Water Corporation, ó ti pẹ́.
Ẹ thank you. Olóṣì olórí bàbá yẹn, ó ló bà water corporation jẹ́, ó ló bà nǹkan méjì ló sọ o, water corporation and parastatal méjì
Now nígbà tí Yeah, so now nísìn tí ìgbà tó bá wá táwọn agẹmọ ti bọ́ síta fún ẹ, Dàpọ̀ ṣóòṣì ń bọ̀ wá announce Kúyẹ̀ àbí èwo ló fẹ́ ṣe sìn?
àti NNPC.
Nígbà táwọn èèyàn tó mọ Kúyẹ̀ jẹ́ mọ̀ tó wọ́n ní ọmọ ọ̀ta ni. Nígbà tó pè lórí, nígbà tó pe Kúyẹ̀ lọ́mọ ọ̀ta lórí platform yìí, Kúyẹ̀ ó padà lọ fún àwọn bloggers ní owó, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé kiri, pastor Redeem,
Wọ́n wá gbé wọ́n wá gbé nǹkan jáde. Wọ́n wá gbé nǹkan jáde ní.
Wọ́n wá gbé pastor Redeem lé lórí.
No, Sister Yetunde, there is something that happened on this platform. Ṣe rí ní alẹ́ ọjọ́ yẹn tí màá yẹn tú àṣírí Kúyẹ̀ tó sọ gbogbo ọ̀rọ̀ ìwà
Ẹ ṣe mọ̀ pé ní ẹ máa gé, àwa bẹ̀rẹ̀ pé kẹ́ ẹ bá wa gé kinní yẹn síta bá ṣe conclude
Ó wá di the next day, bí nǹkan ṣe wá sórí inbox mi nìyẹn, bó ṣe wá ju nǹkan tí Bímbọ́lá gogogogogo pé ó ṣe lè, ó ṣe lè, pé ó ṣe EFCC. Mo ní àá, mo bá lọ wò ó kí tó mọ̀ kọ́ tó ṣẹlẹ̀. Àṣẹ wọ́n ní àwọn camp Kúyẹ̀, àwọn náà ń gbé ṣe rí kíní yẹn ṣe yé mi dáadáa lálẹ́ yìí fún nǹkan tí Prince Hope ṣe.
Ṣebí mo sọ fún yín lánàá pé àwọn camp pé wọ́n fẹ́ gbé rumour jáde ní time yẹn. Ẹ ti gbàgbé pé mo sọ bíbá yìí lánàá.
Ó wá bẹ̀rẹ̀ sí, ó wá ṣe propaganda against Abímbọ́lá yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣebí mo sọ fún yín náà. Ẹ ti gbàgbé pé mo sọ bí lánàá.
Èmi ò mọ̀ pé ọ̀pọ̀ àwọn mẹ́fà náà mú. Èmi ò mọ̀ pé Abímbọ́lá ni àwọn afọbajẹ́ mú.
Abímbọ́lá ló múlẹ̀ òun. Lẹ́kàn Òṣìfẹ̀sọ gangan ló pọ́n sẹ́yìn, Lẹ́kàn gangan ló pọ́n sẹ́yìn láti ilẹ̀.
Ṣé ẹ gbọ́? Torí ẹ̀ lọ ṣe lé
Abájọ tó suspend àwọn òṣìfẹ́sọ̀.
Torí ẹ̀ lọ ṣe wá suspend Lẹ́kan Òṣìfẹ̀sọ. Ah, kò burú. Àwọn náà
Ó ti wá yé mi o.
Nǹkan tó ṣe ń dárúkọ Lẹ́kan nìyẹn, tó ṣe ń bá fa wàhálà nìyẹn. Lẹ́kan kẹwàá sí ní kò support òun nígbà tóun fẹ́ jáde, kó kò support òun. Òun bẹ́ẹ̀ wọ́n tẹ̀
Báwo ló ṣe fẹ́ support ẹ̀? Ṣó wá láti Fùṣẹ̀gbùwà ni ló ṣe máa support ẹ̀ ni?
Àwọn ọlọ́jọ́ mọ yẹn kó tó máa yanjú ẹ̀.
Àní ó ṣe make sense. Kúyẹ̀ is an Ọ̀túnba I can assure you is a good guy.
Wọ́n ìwà Adétúnjì kó ṣí ẹ kúrò bíbá yìí tó bá ní nǹkan ṣe bíbá yìí.
Ẹ wo Adétúnjì ti dé o.
Sister Maureen.
Ẹni sùúrù àti mọ̀ní yẹn, jẹ́ kí n bá Adétúnjì kó ṣí ẹ kúrò bíbá yìí tó o bá fẹ́ gba ìpè. Tó o bá fẹ́ gba ìpè tí Kúyẹ̀ tó wá tó wá polówó bíbá yìí kó ṣí ẹ kúrò bíbá yìí.
Kúyẹ̀ Kúyẹ̀ ni Kúyẹ̀ ni Ọ̀túnba Jànà. Ọ̀túnba Jànà ni.
Kò ní sọ fún Kúyẹ̀ pé mi Yétúndé sọ pé kò ní pension fún olórí burúkú. Àwọn apààyàn wọ́n ti bèkó jẹ́, ó wá bọ̀, ó ló fẹ́ ja Àwùjalẹ̀. Sọ pé mi Yétúndé sọ pé mo ní kò ní pension fún Kúyẹ̀, kò ní pension fún Dàpọ̀. Ikú ló máa pa àwọn méjèèjì. Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀. Tó dẹ̀ pé àsìkò ti tó, àsìkò ti tó tó ṣe pé ìwọ Dàpọ̀ yẹn ó fẹ́ sọdá sọrí àwọn èèyàn tó bọ́ síta fún ẹ lẹ́nìí. Ẹ̀yin olórí burúkú ẹ tún ti dé.
Àwọn olórí agẹmọ lèmi tún máa bẹ̀ máa bẹ̀.
Àsọ̀rọ̀ àsọ̀rọ̀ Kúyẹ̀ ẹ máa gbọ́ Daughter of Zion.
Wọ́n deal pẹ̀lú wọ́n deal pẹ̀lú bí Abíọ́dún wọ́n deal pẹ̀lú Dàpọ̀ Abíọ́dún.
Àwọn tó mọ, àwọn tó mọ Kúyẹ̀ wá sórí platform, wọ́n dẹ̀ tú gbogbo àṣírí ẹ̀. Wọ́n ní ó máa ń hùwà bíi MC Olúọmọ, wọ́n ní ẹrú kú Tinubu ni. Àwa bẹ àǹtí Mọ̀rí ìgbà tá a ṣe show yẹn tán, àǹtí Mọ̀rí ẹ bá wa gé show yìí sódà tá a lè lọ viral pé ẹrú kú ni bọ̀bọ̀ yìí dangerous.
Mi ìdí ẹ̀ gé mi gé because mo wò pé mo fẹ́ confirm sórí yẹn.
Kí ló kọ kí ló máa ṣẹlẹ̀? Kí ló ṣe show yẹn kà ṣe show yẹn? Next thing tí máa jẹ lọ, mo kàn ń lọ sórí social media. Next thing, wọ́n ti gbé olórí burúkú Kúyẹ̀. Kúyẹ̀ kò ní dáa fún ẹ. Kúyẹ̀ ti rún àwọn bloggers.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́, ẹ jèbúrẹ́, má ẹ jèbúrẹ́, má jẹ́ àṣepé.
Ẹ ní sùúrù. Kúyẹ̀ ti rún àwọn bloggers.
Ẹ má ṣe pé o.
Ẹ tó mọ̀ Mo ti gbọ́. Kúyẹ̀ ti rún àwọn bloggers.
Àwọn blogger tá a bá ń sọ fún yín pé wọ́n ń rán àwọn èèyàn wá sórí bíbà láti wá máa ṣe propaganda lórí bíbà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n máa rányàn wá. Sọ bá ń sọ fún yín, ẹ
Kúyẹ̀ bá ti rún àwọn èèyàn.
Daughter of Zion.
try láti máa ẹ try láti máa já wọn kúrò lórí.
Ẹ máa ní sùúrù, ẹ máa ní sùúrù.
Daughter of Zion.
Ẹ jẹ́ kí n tẹ̀ ṣàlàyé, ẹ jẹ́ kí n sọ tán. Ẹ jẹ́ wọ́n bá rán, ó bá ti rán àwọn bloggers, wọ́n bá ti gbé picture ẹ̀ pẹ̀lú aṣọ òórùn, aṣọ òórùn, aṣọ òkè tó wọ̀ pẹ̀lú ìgò lójú.
Ó ní ó ní ẹ lọ fọkàn balẹ̀, Bímbọ́ Ọ̀nàbànjọ is the next king.
Ó bá ẹ máa gbọ́ o nísàlẹ̀, kí tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o, kí tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Picture oní picture ló máa ń wá ní.
Pásítọ̀ pásítọ̀ ni wọ́n máa kọ́ pé pásítọ̀ ní ní Redeem.
Wọ́n ní pásítọ̀ ni mo torí bẹ́ẹ̀ mo wá gbé jáde lé ní mo ní ẹ jọ̀ọ́
Pásítọ̀ ní Redeem.
Brother tó ń promote fún yẹn, kí ni branch ibi tí province ibi ni ibi tí RCC wo ni Kúyẹ̀ ti jẹ́ pásítọ̀?
Sister Maureen. Sister Maureen, ẹni sùúrù.
Ẹ jẹ́ ká mọ̀.
Sister Maureen. Bàbá Adébóyè kẹjẹ ká béèrè lọ́wọ́ wọn, kí ni bàbá Adébóyè wá ṣe ń palace ní last week? Bàbá Adébóyè wà ní palace
Ṣé ẹ gbọ́? Ṣé ṣé tún gbọ́ bẹ́ẹ̀?
Adébóyè tún wá ní last week.
Àwùjalẹ̀ last week. Bàbá Adébóyè wá sí palace Àwùjalẹ̀ last week. Kí ló wá ṣe?
Kí ló wá ṣe ní kí ló wá ṣe láwùjalẹ̀?
Ṣé ń gbọ́ báyìí? Ó wá ṣe sí gbọ́. Àwa máa sọ fún yín pé ọwọ́ àwọn èèyàn ńláńlá ló wà ní.
So so ẹni sùúrù, ẹ dúró. Ṣe rí àwọn ọmọ Rìdíìmù mẹ́ta ló gba fọ́ọ̀mù tí wọ́n fẹ́ ṣe Àwùjalẹ̀ o. Ẹ jọ, ṣé báìbù náà fi máa lè tẹ̀ fún wọn?
Àbádébóyè ló máa wá lè tẹ̀ fún wọn.
Ṣé kò ṣẹlẹ̀? Ẹ mọ Ọba Ghandi ní Ṣọ̀ún of Òṣogbo? Ẹ mọ̀ pé pásítọ̀ Redeem ní Amẹ́ríkà ni.
Àmọ́ náà.
Ṣífù, ẹ máa gbọ́, àwọn mẹ́ta àbáwọn
Ṣé ṣọ́ọ̀ṣì lẹ́rù pọ́n ṣe ní? Ẹ̀wọ́ mi ò lọ síbẹ̀ yẹn, ẹ má jẹ ẹ má rùn mí, ẹ má tẹ̀ jẹ́.
àwọn mẹ́ta àbáwọn mẹ́rin, àwọn mẹ́ta àbáwọn mẹ́rin náà ló wá láti Central Mosque táwọn náà gba fọ́ọ̀mù tí wọ́n jẹ́ mùsùlùmí paraku. Ṣé Kùránì náà fẹ́ fi létẹ̀ fún wọn ni, àbí mọ́ọ̀mọ́ àtàlà ló ń bọ̀ wá gbé, ló bọ̀ wá létẹ̀ fún wọn gorí ìtẹ́? Kí ló kan ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí ní ọ̀rọ̀ ọlọ́ba? Ṣó jẹ́ ṣé Kùránì, ṣé wòlímọ̀nà ni wọ́n fẹ́ ṣe ni, àbí wọ́n fẹ́ gbé àpótí ẹ̀rí jókòó? So gbogbo àwọn area yìí
Ẹ pé
Ṣé mọ̀ pé ṣé mọ̀ ṣé ẹ dúró
náà, ẹ jẹ́ ká look into it.
ìyẹn náà máa
Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ ni o, mo mọ̀ Ọba Ghandi, mo mọ orúkọ ẹ̀.
ṣe rí ẹ mọ̀ pé ẹ ní sùúrù. Ṣe rí Ṣe rí aṣíwájú, ṣe rí ìgbà míì, ṣe rí òun ni ṣe mọ̀ pé ìgbà tí mò ń tẹnu mọ́ kínní yẹn pé ẹ jẹ́ ká béèrè reason tó ṣe suspend àwọn people yìí, ẹ̀ ń sọ pé no, no, I need ẹ̀.
Pastor Ghandi.
Ṣùgbọ́n òun náà lẹ ti gbọ́ yẹn sìn. Èmi mọ̀ pé ẹ̀bọ̀dé, mo mọ̀ pé wọ́n ti fẹ́ gbẹ̀bọ̀dé níbi bẹ̀ yẹn lèmi ṣe ń béèrè. Àṣírí jẹ̀ tí wàá tú báyìí nísìn, kò tán báyìí.
Anyway, àtẹni tí ìbáàjẹ́ pásítọ̀ o, ìbáàjẹ́ Muslim o, anybody tí ò bá ti lè ṣẹ̀ṣẹ̀ ṣe, anybody tí ò bá ti lè
Ẹ bọ̀ the practice now that you are sworn into position using the instrument of Wọ́n ní the practice now, ẹ máa gbọ́ o, ẹ ọmọ Kúyẹ̀ lélẹ́yìí o.
Ọmọ kú ọmọ kúyẹ̀ lélẹ́yìn, àwọn játijàti kúyẹ̀, àwọn ọmọ inú gbó.
Ó ti bèrè Only the practice now is that you are sworn into position using the instrument of your belief. Ìyẹn ló sọ fún yín pé ìṣẹ̀ṣe ò lọ mọ́ níbẹ̀ o.
Ta ló sọ fún ọ pé ṣẹ̀ṣẹ̀
Ẹni
Aṣáájú ó ti dá ẹ lóhùn.
anybody tí ò bá ti lè gbà kọ́
Sister Maureen, Sister Maureen,
Wọ́n Adétúnjì, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ.
kọ́ sí òun kò sáyè.
Ẹni kóun fúnra rẹ̀ wá lọ
Branch wo ni branch wo
Tí ò
ẹni kóun fúnra rẹ̀ wá
ni
bá tẹ̀ ní ká máa bá ṣírí wọn bá tutù bẹ́ẹ̀ yẹn, kó máa tú wọn síta tán.
lọ wọlé orò tó bá lẹ́mìí ẹ̀ tó bá máa jáde láàyè.
Adétúnjì ní I'm older than Kuye, so you are 60 something.
So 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 what?
Ẹni kó bó ṣe ẹni sùúrù
Àgbàlagbà ní yín dẹ̀.
Àgbàlagbà tẹ́ ẹ̀ respect ara yín.
Ó wà ó dàda ń kú yẹ̀yẹn kọ́ la fẹ́ jẹ. Ẹni kóun fúnra rẹ̀ wá lọ wọlé orò tó bá máa jáde láàyè.
Kuye is 60 something. If he's older than Kuye, it will be 60 something. So àgbàlagbà ni wọ́n.
Ṣé ìyẹn la fẹ́ jẹ ni àná fẹ́ wá gbé agbèrò lé wa lórí ẹ̀ sọ pé.
Sister Maureen, nígbà tẹ ẹ tí wọ́n ní kẹ́ ẹ wọ́gbọ́n, nígbà tí wọ́n ní kẹ́ ẹ wọ́gbọ́n lọ, tẹ́ ẹ pàdé àgbàlagbà lọ́nà, tẹ́ ẹ ń béèrè ọgbọ́n lọ́wọ́ ẹ, ṣé ẹ mọ̀ bóyá ó ya wèrè dàgbà ni?
Bẹ́ẹ̀ ni.
This matter on the floor is not about àgbàlagbà now.
Ẹ lè ẹ lè wọ́n máa sọ pé you are older. Ẹ kúrò bíbá yẹn àti kúyẹ̀ yìí, kúyẹ̀ rédèrèdè yẹn. Ẹ sọ pé mi yẹn tó sọ pé wọ́n ló ní rédèrèdè.
Mr. Adétúnjì, ẹjọ́ branch Redeem wo ni Kúyẹ̀ ti jẹ́ pastor? Kí ni province ẹ̀?
Àǹtí àǹtí Maureen, nítorí pé a pè lọ́mọ ọ̀tá ń bíbá yìí ló ṣe tètè lọ brand ara ẹ̀. Branding ló lọ ṣe, branding.
Bísọ́dún ní ẹ lọ fọkàn balẹ̀ o. They say the guy is just 45 years. Kuye is 63 years, àbí 62.
Ẹ tí Ẹ tí gbọ́ pé wọ́n ní pé Dàpọ̀ ń gang up against Bímbọ́lá ni ẹni tó ń kọ quality. Ẹ tí gbọ́ pé wọ́n ní pé Dàpọ̀
Ẹ á ti gbọ́ yẹn tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé àwọn afọbọyọ sọ fáwọn, wọ́n ní ó sọ pé wọ́n no, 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 no Àwùjalẹ̀, no Kúyẹ̀, no Àwùjalẹ̀.
Ẹ àfẹ́ náà náà ni.
Ẹ mọ̀ pé immediately ìgbà tó ti mú Kúyẹ̀ náà ṣe
Lọ́ ṣe cancel kínní yẹn.
Náà ṣe suspend ẹ̀, and at the same time wọ́n dẹ̀ kó àwọn DSS sínú ẹnu ọ̀nà ibi tó ti ń ṣe pé ẹ̀yìn kẹ̀.
So ó ti yé wá sí reason tó ṣe rán wọn padà lọ sọ́dọ̀ DSS lẹ́lẹ́kejì.
Yẹ ẹ ó yé mi, ó ti yé
Wọ́n lè trap wọn Bímbọ́lá mọ́lẹ̀ lọ́ ṣe rán wọn lọ.
Pé mo sọ wípé gbogbo wọn kọ́ ló lọ, àwọn 24 ló lọ. Àwọn tó kù lọ gba ọ̀rọ̀ ṣe affidavit, wọn kàn lọ gba police report. Gbogbo àwọn tó kù yẹn ni wọ́n rán lọ kí ìdí wọn bá lè tú síta.
Gbogbo yẹn ò kàn wá sà Mr. Adétúnjì, nítorí pé èèyàn rọdọrọdọ ní Kúyẹ̀ Àwa ọ̀ràn Kúyẹ̀ ń ṣe.
Ẹ kí gbogbo wọn bá lè tú síta. Sister Yétúndé, gbà tẹ́yìn báwo lẹ́yìn máa bẹ́ẹ̀ ta gbọ́n ẹ wo a ní wọ́n ní kéèyàn wọ́n ní kẹ́ ẹ wọ́gbọ́n lẹ pàdé àgbàlagbà lọ́nà, ẹ̀ ń béèrè ọgbọ́n lọ, ṣé ẹ mọ̀ bóyá ó ya wèrè dàgbà ni? Wáyé tẹ́yìn náà fẹ́ má pẹ̀ lọ́bọ̀já wùrà náà, ẹ ignore, ẹ ignore. So ẹ ti understand.
Ọ̀rọ̀ yìí wá yé mi sí.
Ó ń rán wọn kiri ni, wọ́n rán àwọn pípù ìkiri ni ó dẹ̀ ta lé wọn gbà mí.
So it makes sense now. So okay, so Ìjẹ̀bú ti pick choice wọn already.
Ó wá fẹ́ lọ trap wọn mọ́lẹ̀, ó lọ trap wọn pẹ̀lú EFCC torí case tó
Àwa o.
Ó lọ kọ́kọ́ tiẹ̀ lọ fi àwọn èèyàn jọba nílùú tiẹ̀ náà, kó máa dá sọ̀rọ̀ tiwa níjẹ̀bú-Òde, kó lọ fi àwọn
ti wà nílẹ̀.
Gbogbo wọn afọbajẹ, gbogbo wọn afọbajẹ, everybody wọn wọ́n ti pick Ọ̀nàbànjọ, wọ́n ti pick ẹ̀
tó fẹ́ yẹ kó lọ àwọn nílùú ẹ̀.
Oh, Afọbajẹ tí wọ́n ti already pick Ọ̀nàbànjọ.
gbogbo nǹkan ló fi wọ́n ti pick ẹ̀, gbogbo nǹkan ló fi qualify, gbogbo nǹkan tó ní, gbogbo criteria tó ní pátá,
Mọ̀ ṣe mọ̀
gbogbo nǹkan tó ní tó ní pátápátá ló ti ní lára.
ṣe mọ̀.
Leximon ṣe wà ń bẹ̀, wọ́n ń pè yín.
Sheximo ni ó ní ìdí tí mo máa ní kí Sheximo sọ̀rọ̀ sí side ibẹ̀ yẹn.
Tẹ̀símọ̀ kan ló ń sọ̀rọ̀, Akilẹ̀ Ìjẹ̀bú ló ń sọ̀rọ̀.
Mo mọ ó ní ìdí tí mo rí ẹ, mo mọ Akilẹ̀ Ìjẹ̀bú ló ń sọ̀rọ̀. Mo fẹ́ kí Sheximo sọ̀rọ̀ sí side yẹn ní pé bóyá àwọn àfọ̀bàjẹ́ ti mú ẹnì kankan. Ẹ ti understand pé ẹ pè mí ó ní ìdí.
Tẹ̀símọ̀ ò ní sọ eléyìí tí ò bá wà ṣúọ̀ láyé.
Ah, Sheximo gbúdọ̀ rí eléyìí. Ó ní ìdí tí mo fi ní kó sọ́mọ́ ẹ̀ pé mi nìkan ni mo ń sọ̀rọ̀. Ó ní ìdí tí mo fi sọ bẹ́ẹ̀.
Nǹkan tí mo mọ̀ ni pé, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀ ká lè gbọ́ yín dáadáa.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín sìn.
Ó ní nǹkan tí mo kàn mọ̀ ni pé àwọn bàbá yẹn mọ ibi tó ń lọ. So ẹni tó dẹ̀ fẹ́ mú wọn mọ̀. So
Kò sẹ́ni tó lè yàn lé wọn lọ́wọ́.
Kò sẹ́ni tó lè yàn lé wọn lọ́wọ́.
Tó bá lè yàn lé wọn lọ́wọ́, kò ní sí protest.
Exactly. So ibi tí mo fi ní tí Eximo sọ̀rọ̀ nìyẹn. Kálukú irú Akilẹ̀ nísìnyí, wọ́n ní wọ́n mú kinní kan, ẹni mìíràn ni wọ́n. They know where they are going. They will never come out and tell you this is the person you have picked.
Bẹ́ẹ̀ni.
So ẹ má ní wọ́n má bí Bọ́lá kan, ẹ má ní wọ́n mú kinní kan. Bí even nínú gbogbo àwọn 15 nìyẹn, they are still gonna put it in vote. Wọ́n put it to vote, it is still gonna be majority carry the vote. Kì í ṣe pé bóyá ẹnìkan ló máa decide. So they have not picked anybody.
Ok, nísìnyí wọ́n jẹ́ ti sọ pé wọ́n ní pé wọ́n ti put out statement pé wọ́n ò suspend èèyàn kankan, pé wọ́n ò suspend Ọ̀ṣífẹ̀sọ.
Ó yé mi, aṣíwájú bọ̀ mo tẹ̀lé ọ̀rọ̀ yìí gbogbo wọn ti
Nígbà tí mo dúró nígbà tí mo
Tí wọ́n lẹ ti wò ó,
mọ bí tó ń lọ sá.
sọ̀kalẹ̀ yẹn nígbà tí mo sọ̀kalẹ̀
ṣe ti kà á online ní ẹ lọ wò ó online.
Lady kan, lady kan, àti mọ̀rin àwọn tó ń drop comment ni mo kà.
nígbà tí mo sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan, mo try láti make call sáwọn area kọ̀ọ̀kan, but due to pé ilẹ̀ ti ṣú, this is after 12, ilẹ̀ ti ṣú, so so by tomorrow by tomorrow we will get the fact on that.
Mò ń lọ wò ó, mò ń lọ wò ó online. Nǹkan mi rò pé wọ́n suspend.
Èmi kàn mọ̀ pé Kakanfò ń ṣe afọbajẹ, kò ní iṣẹ́ kankan tó fẹ́ ṣe láàfin. 100%, I'm 100, 1 billion% sure of Kakanfò kò ní iṣẹ́ kankan tó fẹ́ ṣe ń bẹ̀. It's never an afọbajẹ. It cannot be afọbajẹ. It's not even part of afọbajẹ. It's not even what to be someone that will be sitting in the palace. Kò ní kankan tó fẹ́ ṣe ní palace.
Ẹ finish ẹ̀ tó tó ìkílódé.
Òótọ́ ọ̀rọ̀ ni nà ó akọ security Yemulẹ̀ ní Yemulẹ̀ ló ń ṣọ́. Kí ni ṣé Yemulẹ̀ dé palace ni?
Ohun tó mú baálé ilé fọwọ́ fàdíẹ̀ méjì kó tó sáré jáde, ó ní ohun tó ní àlejò tó bá balẹ̀. Fímúfímú lòun wà kó tó àkèké jáde. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá dáńsákì.
So mo sáré lọ sí orí Facebook sí first thing tí mo kọ́kọ́ pàdé, first thing tí mo kọ́kọ́ pàdé ó ní statement yẹn pé
Baálé ilé.
Yẹn dákẹ́. So mo sáré lọ sórí Facebook sí, first thing tí mo kọ́kọ́ pàdé ni pé wọ́n dán ti suspend wọn.
Nǹkan tèmi náà rí nìyẹn.
So nǹkan tí mo rí nìyẹn.
So àwọn yẹn gangan náà fún gómìnà ní wàhálà.
Àwọn tó fún gómìnà wà lálọ́ lẹ́yìn lọ ó ní mò ń try láti sọ yẹn. Ṣe rí aṣíwájú, ṣe rí, kò ń ṣe pé kí ẹni báyìí kò ní nǹkan kan tó fẹ́ ṣe ní palace ló matter jù. Purpose suspension yẹn òun ló matter for now. Ẹ tí get mi báyìí nísìn, èèyàn gbọ́dọ̀ lose focus. What is the purpose of that suspension? And the purpose ni pé ẹni tó fún wọn ní headache nìyẹn tí ọ̀jẹ̀ kan rí tí
Ah, ó tọ́ ni o, wọ́n ti ṣe o.
Sister Ayétúndé, ẹ̀ get mi, ẹ̀yin wá purpose. Nígbà tí wọ́n suspend ẹni tí ò kí ń ṣàfọbàjẹ́, tẹ́ni máa wá purpose. Wọ́n suspend ẹni tí ò ṣàfọbàjẹ́, ẹni kí n wá purpose mi ní purpose yẹ.
Ó dà, mo ti gbọ́. Ó dà, mo ti gbọ́.
Yèyé mọ̀ kí ẹ máa ṣe o, ó dàárọ̀, ẹ ṣeun. Thank you for joining us.
Ẹ kí n sọ bẹ́ẹ̀ fún yín. So kì í ṣàfọbàjẹ́.
Ok, èmi ti gbọ́ yín. Ṣùgbọ́n ó ṣà serve purpose tó ta fẹ́ right now. Ó serve purpose yẹn fún wa. Ṣé kò serve ẹ̀?
Wọ́n ní ẹ wá o, wọ́n ní wọ́n nǹkan tá a rí sí ni wọ́n ní the state government and the local government have come out in a joint press statement to say they did not approve such, as it was the work of the mischief maker. There was a protest in Ijebu-Ode today by a resident member of Akile Oshugbo community. They mentioned in their request at the local, they want Ifa to choose for them. They do not want any imposition whatsoever from the government. The local government chairman who received them promised that he will pass the information up to the governor. He also confirmed that the palace of Abuja has been reopened. We don't know if the process for screening continue yet, but it remains to be seen. Okay. They say this thing no correct to me. They say na rumor.
They said both that na rumour o. Ẹ kà á dáadáa náà, suspended afọbajẹ. Ẹ̀yin náà ẹ go online, ẹ go online, ẹ wò ó. I don't think it's correct.
Mr. Money, mo fẹ́ try láti call fún kankan tí n bá drop ẹ máa gbé.
You said what?
Mo fẹ́ sáré try láti call kankan láti make confirmation kan. If by any mistake tí n bá drop, ẹ jẹ́ kí ẹ pick mi padà.
Ẹ try. Okay. Kò jọ. Àwọn ibi tí Àwùjalẹ̀ king may vow to resist position and Abiodun wọ́n bá gómìnà yìí gan kó yára lọ jókòó ẹ̀ jẹ́. That's correct. Èmi ò rò pé wọ́n suspend wọn, mi ò rò bẹ́ẹ̀. Uncle Jones, good evening.
Ẹ kálẹ́ ìyá mi o, ẹ kú ọjọ́ mẹ́ta, Ẹ sówẹ́ o.
Ẹ kalẹ́ o. Ẹ̀wẹ̀ so o.
Ọmọ alárẹ̀. Màmá Yétúndé, ẹ kálẹ́ o.
Ah, ẹ kalẹ́, ẹ kalẹ́ sá. Nǹkan tèmi ṣáàṣì gbá pàdé ní ẹ ṣe mọ̀ pé ẹnu yín ni mo ti ń gbọ́. So ṣe mọ̀ pé yín mo sọ fún yín pé èèyàn kan náà ti sọ síbà, wọn náà ti put out statement ẹ̀ pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Wọ́n ní wọ́n ní both local government and the state government ti sọ pé kò jọ.
Báwo suspend nǹkan? Okay. So ta lẹni tó wá lọ gbé wọ́n tún fẹ́
Propaganda máa lọ náà, ẹ mọ̀ pé ẹ ah.
Wàhálà, wọ́n fẹ́ jẹ, ṣé wọ́n fẹ́ jó Ìjẹ̀bú ni? Ṣé wọ́n fẹ́ jó Ìjẹ̀bú ni?
Wọ́n fẹ́ da ojú gbogbo nǹkan rú.
Ẹ jọ, panelist, question kan wà tí fẹ́ béèrè, ó dẹ̀ sì ń rú mi lójú gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú. And kí ni purpose Ifá gangan? Please, mo fẹ́ mọ purpose Ifá.
Ah, sir, tẹ́mi bá máa dáhùn question yẹn o. Ṣe rí àwọn politician, wọ́n ti sọ Ifá di pé wọn ò fẹ́ jẹ́ kí Ifá serve purpose kankan mọ́ tó bá ti di irú àwọn nǹkan báyìí. Ṣùgbọ́n tó bá ṣe pé kán lo Ifá pé kán fi lè win seat bíi senatorial seat, ṣe mọ̀, kán fi máa lé ẹ̀mí ara wọn pé èmi máa gba ipò yìí, wọ́n ní máa gba ipò yìí, ṣe understand? Ifá ó jẹ́ value ló jẹ́ fún wọn, àwọn hard value fún wọn. But tó bá ti di ọ̀rọ̀ pé wọ́n appoint àwọn irú àwọn chieftaincy, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò fẹ́ ká lo fámọ́ wọn, politics làwọn fẹ́ tọwọ́ bọ̀. Èmi ò jẹ́ tí níbi tó ti ń sọ pé governor ló lè choose Àwùjalẹ̀, because tí tẹ́ bá lọ ka gbogbo kíni wọn tó ṣe ń ṣe ti 2021 lọ́ọ̀ wọn yẹn, wọ́n ní àwọn afọbajẹ ló máa mú kíní, àwọn afọbajẹ ló máa mú. So bó ṣe wà nù gazette yẹn nìyẹn. So Ifá ṣe serve purpose ẹ̀, ó kàn yẹ pé ó dẹ̀ pọ̀ ti wà diluted ju àwọn kan ẹlòmíì, wọn ò gbé lóòótọ́ dáwọn purọ́. Wọn ti tẹ́ bá ti lè bribe wọn gan, wọn á purọ́ fún yín, kò ń ṣe nǹkan tán lé wọn ní wọ́n rí ẹ understand? So
Ìdí tèmi ṣe béèrè ni wípé ṣé mo tí nǹkan bá rú wa lójú nílẹ̀ Yorùbá, okay, one, mo mọ bàbá Tàmí dáadáa, I know him very well. Òye yín, I know a lot of these níjẹ̀bú gangan, àwọn tó jẹ́ alágbára gidigidi ń bẹ. However, tó bá dẹ̀ rí irú nǹkan báyìí tó ń ṣẹlẹ̀, ṣe bóyá kó dìde, irú àwọn tó fẹ́ ba nǹkan jẹ́ bẹ́ẹ̀ yẹn, èpè náà máa fi lé wọn dànù. Whether you a governor, president or whatever, they can do this thing, they can revoke curse upon them, kọ́ dẹ̀ rìn lọ.
Ẹ ṣeun. Now, nǹkan tó yẹ kó ṣe nìyẹn, but tẹ bá wò báyìí sí, àwọn náà gan wọ́n ń ṣiṣẹ́ hand in hand with the government. Àwọn ló ń ṣoògùn fún àwọn politicians náà. Kí ló dé tẹ ṣe rò bẹ́ẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ wọ́n ń já kidney gbà ń bíbà, wọ́n ń já ilé ìgbà, wọ́n ń jí ọyàn, wọ́n ń górí, rituals ló ń lo gbogbo nǹkan bẹ́ẹ̀ fún? Kí ló dé tó ṣe wá common Nàìjíríà nísìnyí tó ṣe pé election ò ní pẹ́ dé mọ́, ẹ máa tún rí gbogbo nǹkan bẹ́ẹ̀ tó máa high gan, because wọ́n jọ ń compete, àwọn náà ní competitors. So just àbáṣe sọ pé Dàpọ̀ àti Gbénga Daniel wọ́n bára wọn fà, sometimes they result into all those things, rituals èèyàn ló máa lò náà tó máa fi ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So Yeah, Ifá ṣì wà níbi tó wà, but tó bá ti dọ̀rọ̀ irú àwọn nǹkan báyìí, kò exist lọ́dọ̀ politician. Ṣùgbọ́n tó bá ṣe pé wọ́n fẹ́ lò ó fi gba ipò kan, oh, then Ifá will exist. Ẹ ti get nǹkan tí mò ń sọ ń sìn? They use it to their advantage, but tó bá ti jẹ́ pé nǹkan tó máa benefit ọmọ ìlú, they don't give a damn. Ifá will exist lọ́dọ̀ wọn. So àwọn people yìí náà jẹ́ ti wà, wọ́n ti make ara wọn vulnerable because àwọn náà lọ ń ṣògùn fún politician, unfortunately. Àbí kò yẹ yín sìn? Tẹ bá dé gbogbo Èkó yẹn sìn, kò sí true anything Ifá mọ́ àbò oníṣègùn. Gbogbo Tinubu ti buy gbogbo wọn over. He has bought them all. So tẹ bá wo Èkó yẹn sìn, kò sí nǹkan tó ń jẹ́ fáwọn lo Ifá fi mú anything mọ́. Ẹ máa wo ọba, kí ló ṣe ń pè é, ọba eléyìí tó wà ní kinní, tó wà ní tòsí yìí, tó máa ń gbé chain wọ̀, ọmọ gáréèjì ni bọ̀bọ́ yẹn náà, ẹ member NURTW ni.
Ibà oníbà.
Ọba Ibà.
Ibà. Bẹ́ẹ̀ ni, NU member NURTW, ó jẹ́ ti dọba lé ní agbèrò. Ẹ mọ àwọn tó ń pè NU, agbèrò ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mo mọ̀.
Ẹ̀hẹ́, ó jẹ́ ló di ọba ibà ń sìn. Nínú ìwà ẹ̀, ìṣesí ẹ̀, tẹ́ ẹ bá rí bó ṣe ń ṣe, ẹ máa mọ̀ kó sì hàn lára ẹ̀ pé ọmọ ìgboro ni. Èkó, nǹkan tí Èkó ti dà ní Èkó ti di ìranù. Ẹ wo orú àwọn, kí lẹ ṣe ń pè é, kí lorúkọ eléyìí náà tó wà ní Lẹ́kì, onírasẹ̀, ọba onídísíkò yìí, mo ti máa ń gbàgbé ẹ̀, orúkọ ẹ̀ máa ń sápá mi lórí. Ó máa ń sápá.
So wọn Àwọn Ìjẹ̀bú ti win ní because protest tó ń ṣe, wọ́n ní kán ṣí palace àwọn fún àwọn. Kán má dẹ̀
Ẹ but wọ́n ti ṣí palace kan tó lọ ṣe protest. Ẹ nǹkan tí màá yẹn gbà tó débẹ̀ ni òun yẹn wá ń sọ fún wọn pé wọ́n ti ṣí palace, ó lóun lè confirm pé wọ́n ti ṣí kó tó di pé wọ́n bá wọn fún protest. Ẹ Elégùṣì yẹn sìn UK bíbáyìí ló wà náà. Olórí burúkú kan, cab driver ni náà. Elégùṣì was a cab driver here in the UK. Ó de oríṣiríṣi gbogbo wọn yẹn, wọ́n jọ ń ṣòdù.
Ṣé tí ẹ rí ná, ẹ jẹ́ n sọ fún yín. Do base with my experience in Europe, at least I spent going to 46 years now in Europe. I came when I was very young, and this is not the only country I've been in. I live for my in, I was in Paris in France, and I've had experiences when it comes to Europe, culture and tradition. So, however, èèyàn lè ṣiṣẹ́ mọ̀ pé tá a bá wá ibà àkọ́kọ́ ṣe hot job, àṣelé, àṣetọ̀, àṣe yín, which enable us to finance our education.
Yeah, gbogbo wa ní pátápátá, every one of us la ṣe.
So even my own uncle tó jẹ́ pé ọba nísìn, àwọn náà ń gbà tó wá bí, àwọn náà, ẹ mọ̀, everybody struggles. Àmọ́ politicians tí mo mọ̀ ní Nàìjíríà tó jẹ́ pé Everybody, everybody, even if you're a PhD holder.
Wọ́n á fàbọ̀.
When I first came here morning, I qualified as science economics from University of Paris. Tí mo dé bí, ẹ̀gbọ́n mi sọ fún mi tó wà ń bí, bàbá òṣìṣẹ́ mi sọ pé, "Ah, iṣẹ́ tó ń ṣe ń bí." Mo ní, "What? A whole me graduate economics?" A ní ìwà ṣe kínní. Mo rọ́jú, mo ṣe for how many years? 2 years. I set up my own business ever since then. However, what mo mọ̀, we all struggle, right? Even bí wọ́n gbà mí síṣẹ́ ń sìn lé ní, máa ń ṣe wẹ́ fún mi 5 million ní per month or per which you know, right? So èèyàn máa mọ̀ upgrading ní kí wọ́n ti ẹ̀ fàṣẹ ń bí ẹwà àjùmọ̀ bí ń gbà tó wà lamẹ́ríkà, excuse me, ìbókù ló ń fọ̀. He went back home, he became a governor. God bless him, he knows what he's doing. Bí wọ́n ti ẹ̀ struggle yẹn ṣe kínní yẹn náà it's
Yeah, but ìsà tó bá ṣe tàwọn ọba yẹn lẹ́ ń sọ ni, èyí tó ṣe yahoo pọ̀ láàrin wọn o.
That
Ẹ understand? Ṣe rí tó bá ń ṣe iṣẹ́ yẹn ní bíbà yìí yẹn, wọ́n fi yẹn bojú ni o. Wọ́n má sọ pé wọ́n ò ṣiṣẹ́ o, but wọ́n ń ṣe yahoo lábẹ́ńlẹ̀. Tálẹ́ Elégùṣì wò lẹ́yìn sọ ẹ ọmọ kọ́mọ ni Elégùṣì ń bíbà. Better forget it. Kò sí ibi tẹ́ máa ti rọ́ ọmọ olódùn, ó máa múṣẹ́ kékeré kan, bó ṣe 16 hours, 20 hours, kó má ba expose ara ẹ̀. Wọ́n á máa mú nǹkan kankan ṣe, ṣùgbọ́n iṣẹ́ odù yẹn gangan gangan ni the main iṣẹ́ wọn. Elégùṣì was ọmọ ọ̀ranù kan náà. Tinubu ló gbé wá padà wá sí kinní náà. Tinubu ló wá mú Elégùṣì bíbà yìí. Tẹ́ ẹ̀ bá mọ story, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ Elégùṣì, àwọn tó mọ Elégùṣì ní bíbà yìí má sọ fún yín. Tinubu ló wá mú Elégùṣì bíbà. Ẹ̀gbọ́n Elégùṣì ló yẹ kó jọba, if you don't know. Tinubu, torí pé ìyẹn ò ń ṣe, kò ń ṣe yẹ Kí wọ́n ṣe pé kò ń ṣe yes boy, kò ń ṣe boy boy. Tinubu ní Tinubu ò ṣe mú eléyìí boy boy. Nǹkan tí Tinubu bá ti sọ pé kó ṣe, òun ló máa ṣe. Ẹ̀gbọ́n ẹ̀ kò ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ tẹ̀lé control easily, torí ẹ̀ lọ́ ṣe wá mú Tinubu wá mú níbí ni Elégùṣì. Torí yẹn Tinubu ló wá mú níbí báyìí tó lọ fi jẹ ìjọba.
Àǹtí Yétúndé, àǹtí Yétúndé, ṣe rí gbogbo yẹn mà, once upon a time ni. Mi tí ẹ fẹ́ ká dá sọ̀rọ̀ àwọn people yẹn lẹ́kọ̀ọ́ yẹn, èyí tó kàn wá ń Jẹ̀bú ni kẹjẹ́ ká dá sí, because tá a bá ń tọwọ́ bọ ọmọlúwàbí àwọn èèyàn.
Mẹ́kà, Good evening o.
Má Good evening ma, ẹ má bínú, mo kàn fẹ́ àǹtí Yétúndé, mo like wọn, jíńjà pọ̀ bọ̀, mi fẹ́ kàn tọwọ́ bọ ọmọlúwàbí àwọn èèyàn kankan, because ẹ mọ̀ ìgbà mi kò sẹ́ni tí ò níbi tó ti dìde, ẹ understand but
No, ṣe mọ̀ wọ́n béèrè ó question táwọn béèrè tí
Ah, mo mọ̀ yẹn lè bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè ń sìn yẹn lè ní wọ́n ni mò ń bá wí, Yétúndé ló ń sọ̀rọ̀.
Owó ti mọ̀ yín òye.
Question tí Uncle Jones béèrè òun ló òun ló lead síbẹ̀.
Mẹ́kà, báwo dẹ̀ ni? How do you feel? How do you feel today?
Sister Yetunde, mo like spirit wọn gan.
Well, Ṣe rí àǹtí Yétúndé, ẹ jẹ́ kọ́kọ́ kí àǹtí Yétúndé náà because
Ẹ no, ẹ má worry. Question tó Uncle Jones, ṣe mọ̀ pé débì báyẹn ṣe dé ni Uncle Jones tó ń béèrè nípa Ifá, bó ṣe mú ọba, gbogbo nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ah, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
So ìyẹn ló mú wa mẹ́nu lọ sí gbogbo ibẹ̀ pé irú Èkó yẹn ń sìn, wọn ò lo Ifá fi mú gbogbo àwọn yẹn mọ́. So ṣe nǹkan tó lead to one question ló lead to the other.
Ẹ Ẹ mo mọ̀ bọ̀, ẹ má yẹ ká tọwọ́ bọ ọmọlúwàbí wọn, ṣe gbọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wọ́n lè sáré wọn.
Uncle, ẹ jẹ́ sáré bọ́tìrì ẹ náà tẹ́rí anybody bá ti ń jẹ́ Yétúndé, wọ́n máa ń wà tọrọ wọn.
Ẹ ṣe rí oh,
Then sister tó jẹ́ wọ́n ní lecturer lọ ọjọ́ tí mò ń gbọ́ nǹkan kan ní background. Wọ́n ní law lọ́wọ́
Ah, ok, ẹ tiẹ̀ gbọ́, ẹ tiẹ̀ gbọ́rọ̀ wọn. Ṣẹ̀rí Sáyẹ́túndé, ẹ ti pa, ẹ ti gbé gbogbo ẹ̀ jáde o.
Wọ́n ní
Gbogbo àgbáyé ló ní á pé lecturer tó ń lecture tó ń tó ń lecture law.
wọ́n law Law. So even me I did Yes, I did a lot of modules in law right from France.
He's a law lecturer in the university in the UK.
Mi ò tí ì ṣe modules, at least I would have completed over 20 modules in law, but I'm not a lawyer. So however, like irú èní sìn on certain things, some lawyer barrister méjì kan wà, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ rádaràda pẹ̀lú mi. Mo sọ pé, look, client ni o, mo ní, look, I will take you to
So Mẹ́kà, ẹ jẹ́ àgọ́ ọ̀hún sọ̀hún, ẹ jẹ́ a má digress mọ́, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ Àwùjalẹ̀ wa lọ.
Okay.
So ẹ mo rí.
Ẹ jọ àgbọ̀ràn níbo tí lè ti ń dùn àgbọ̀.
Ẹ ti ẹ mú tara yín, ọ̀dọ̀ yín ni o.
Ṣé ń gbọ́ mi báyìí ló tó ẹ̀tọ́ ẹ̀?
Ok, ẹ ló tó ẹ.
Ẹ̀hẹ́n. Mo ní ìta rí gbọ́ lé ní pé àwọn èèyàn lọ, wọ́n lọ protest, but kọ́lọ́n ṣàṣàánú wa ni. Ṣe rí gbogbo àwọn tó protest yẹn náà, àwọn àǹbẹ̀lọ́run ló pọ̀ jù nù wọn. Ká ní protest yẹn, ká ní bí ọmọ Ṣùbọ́mi Balógun bíi márùn-ún wà nínú ẹ̀, kí ọmọ Bùṣùrà bíi méjì náà wà níbẹ̀, káwọn èèyàn pọ̀ bí ilẹ̀ bí ẹni kan yapa tó wà níwájú. Àmọ́
Wọ́n gbogbo ẹ Mẹ́kà, ẹ ní sùúrù, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbogbo information tó sáré send information yìí tó wọ́n máa ṣe the next one, ó máa wà more organized jù yẹn lọ, àwọn èèyàn dẹ̀ máa jáde gan.
Àǹtí mo rí irun èmi sọ̀rọ̀ wọn rí fọ wọn ni mi call shot yẹn nú ilé rán wà, àwọn ẹni tó ń call shot yẹn nú ilé náà wà. So ṣẹ̀dẹ̀ rí gbogbo àwọn tó bọ́ta yẹn, ṣe Ọlọ́run kàn bá ara ẹ̀mí wọn wá ni, kò ná àwọn people yẹn ní nǹkan kan láti ní kán yìnbọn pa gbogbo wọn dànù. Wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Bọ́ ọlọ́pàá wò wọ́n, wọn ò rí nǹkan ṣe sí wọn náà.
Esma, tí interest ṣe rí, tí interest government bá ti wà nù nǹkan ní Nàìjíríà, ó máa ń hard láti make it right. Kọ́lọ́n kàn bá wa fi eléyìí, kó bá wa fi lá wọn lójú, kó fi wá ṣọ̀gá wọn at this time around ni, because Ìjẹ̀bú as a race, ó máa belittle wa gan. Ṣe rí gbogbo ibi tí wọ́n ti Ifá ò ń mú ọba mọ́ ní most àwọn areas ní Nàìjíríà. Ifá ti mọ pounds, Ifá ti mọ dollar. Ó ti yé yín. So bọ tá a bá bẹ̀rẹ̀ sí ní tẹnubọ̀ ń sìn, àwọn èèyàn kan máa feel offended, wọ́n lè là ń bú ẹ̀sìn ni, tí ò dẹ̀ dáńtò tọ́ kéèyàn bú ẹ̀sìn ẹlẹ́sìn, because ìgbàgbọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But àwọn ẹni tó jókòó ti àwọn nǹkan yẹn ti ń compromise, ó dẹ̀ ń da nǹkan rú. But ó ń dun àwa tó yẹ pé àmọ́ ní èmi as a person, gẹ́gẹ́ bí mùsùlùmí, mi ò nígbàgbọ́ nínú pé kí mùsùlùmí kan lóun fẹ́ lọ sọ pé òun fẹ́ jẹ ọba tí ò bá ti ready àti bá wọn ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀.
Kí ló ń wá kiri?
Because kò kí ń ṣe adé Lárúbáwá kọ́ là ń dé, adé Yorùbá ni. But torí pé àwọn èèyàn ti gba wèrè mẹ́sìn, àwọn èèyàn wọ́n ti lose sight, wọ́n ti lose focus.
And then èmi as a person, mi ní ro ìwà nǹkan tí Ìjẹ̀bú Òde ṣe fáwa níjẹ̀bú Igbó, àwa máa dúró tì wọ́n àwa máa put voice wa out. Gbogbo àwọn gíwá nǹkan nǹkan, gbogbo àwọn ará Ìjẹ̀bú Òde tó ń fẹ́ ba tiwa jẹ́ Ìjẹ̀bú Igbó, tọ́lọ́run ò gbà fún wọn.
I beg your pardon.
Àwọn
Ọ̀rọ̀ yẹn kọ́ la wá sọ bí o.
Inú Mẹ́kà yìí
Àti bẹ̀rẹ̀ pé kẹ́ má mẹ́nu lọ síbẹ̀ o.
aṣíwájú, àwọn daughter of Zion.
Ẹ má mẹ́nu lọ bẹ̀ yẹn mọ́ o. Ìyẹn ti ṣe ìyẹn kò ṣojoojúmọ́ lẹ máa máa sọ pé ẹ nílò nǹkan tí àwọn
Inú Mẹ́kà le o.
Má mention orúkọ mi o, má mention orúkọ mi o.
Ìjẹ̀bú Ẹ má mention pé kí pé Ìjẹ̀bú Òde kan
Inú Mẹ́kà le o.
Àwọn gíwá, àwọn ní gíwá, àwọn Yétúndé, àwọn aṣíwájú, àwọn daughter of Zion.
dí yín lọ́wọ́ o.
Àwọn ní jẹ́ ká sọ ọ́.
Irọ́.
Ilẹ̀ Ìjẹ̀bú ti wá, bóyá ọmọ Ìjẹ̀bú Òde ni.
Aṣíwájú, ẹ̀rù kọ́kọ́ bà mí bẹ́ẹ̀ ṣe bọ́lẹ̀ ẹni èmi fẹ́ sọ̀kò ni ṣe rí.
Irọ́, mi ò mo ní mo fẹ́ mo lọ mo make àwọn calls kan ni.
Ìjẹ̀bú Òde ẹni o.
Ok, ṣe rí èyí, kò sí bá ṣe máa rojọ́ tá a fẹ̀hàn tẹ́lẹ̀ ní padà, tá a ní padà máa dárúkọ yín Jẹ̀bú Òde. Ibi tẹ́ ẹ bá wa dé náà la wà yìí, ibi tẹ́ ẹ bá wa dé la wà yìí. A kò láàní ká lè má ṣe ká má dárúkọ yín.
Mẹ́kà tó bá wá jẹ́ bẹ́ẹ̀ tó tọ́ owó kí ta ní the specific person yẹn gangan, kì í ṣe gbogbo Ìjẹ̀bú Òde.
Àwọn Àwọn gíwá náà ni, àwọn gíwá la bá ń bẹ̀.
Who is the person?
Ah, Bísọ́dún náà lòun Ìjẹ̀bú Igbó lòun ti wá, wàhálà wà o.
Àwọn ni, àwọn la bá ń bẹ̀, àwọn náà wá kọ́ wa ní yahoo Ìjẹ̀bú.
Ó ti dá a báwọn.
Èé o.
Má jẹ́ n sọ̀rọ̀ o.
Ẹ sọ̀rọ̀ tí ẹ bá mú ọwọ́ wọlé.
Àwọn Mẹ́kà Mẹ́kà
Má jẹ́ n sọ̀kò.
My lovely
Ọwọ́ dídí
Má jẹ́ n sọ̀kò
Bobby J.
Àwọn olówó kó àwọn olóko sí Kristo wá Jẹ̀bú Igbó.
Tó bá sọ pé àwọn ọlọ́dà àwọn Ìjẹ̀bú-Igbó ló lé ọlọ́dà o, má jẹ́ n sọ yẹn o.
Àwọn olóko sí Kristo wá Jẹ̀bú Igbó.
Jẹ́ ká ya fìdí jẹ́ ká fìdí bẹ́ẹ̀ o.
Ó lẹ́yìn lẹ wá kọ́ àwọn ní yahoo o. Ó ti
Àwọn náà wá kọ́ wa.
Láíláí. Sister Maureen.
Ó dá, ẹjọ́ ẹjọ́ o, ẹjọ́, ọ̀rọ̀ Àwùjalẹ̀ la wá sọ́nbí lẹ́ni.
Sister Maureen.
Ẹjọ́, ẹ gbàgbé gbogbo tó ṣẹlẹ̀ o.
Sister Maureen, ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀?
Àti Yétúndé, ẹ sọ fún wọn.
Wàláì tàláì, ṣe rí ìwé ìwé ni àwọn ará Ìjẹ̀bú Òde kà àti business.
Ẹjọ́, nítorí Ọlọ́run, sister daughter Zion, ẹ má bínú, ẹ má bínú, ẹjọ́.
Bọ̀ ṣe rí tó bá sọ pé nǹkan ọlọ́dà ẹ sáyé tí lè máa dẹ tó bá sọ pé wọ́n ń ṣe ọlọ́dà, Ìjẹ̀bú gbóná ti wá.
Sister Ẹjọ́ ẹ ló dẹ ẹjọ́.
Ẹ má jẹ́ kí sọ kó má jẹ́ kí n sọ̀rọ̀ o, màá bẹ̀rẹ̀ sí dárúkọ gbogbo wọn tì.
Ẹjọ́ ẹjọ́ kò eléyìí ò dá. Ẹjọ́, ẹ má jẹ́ ó ẹ jẹ́ ká focus lórí ọ̀rọ̀
Ok,
Mẹ́kà, wọ́n máa dárúkọ àwọn bọ̀dá rẹ sẹ́yìn, wọ́n á dárúkọ àwọn bọ̀dá rẹ sẹ́yìn.
Àwùjalẹ̀, ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́.
Kò sí problem. Ẹ má bínú, ẹ má bínú.
Má gbẹ́nu ẹ̀ pamọ́. Wọ́n á dárúkọ àwọn bọ̀dá rẹ sẹ́yìn.
Ẹ má ẹ má jẹ́ kí Ìjẹ̀bú bínú o.
Ẹ gbọ́ tèmi.
Dídé wíwẹ́ wà lọ́wọ́ ẹni o.
Ẹ rí èmi as a person, agogo rèmi wà, wọ́n ń pòun magogo nẹ́rùn, màá sọ tẹrun mi, Ọlọ́run ní ká.
Mẹ́ka, ẹ̀yin náà ẹ má wá síbi kẹ́ máa tẹnu mọ́ gbogbo yẹn ti lọ. Ẹ focus, ẹ àmọ́ ok, wàhálà wà,
Ẹ jẹ́
Ti lọ, ìyẹn ti kọjá, ìyẹn ti kọjá.
ẹ jẹ́ ká focus lórí Àwùjalẹ̀.
Excuse ma.
Why do you keep repeating the same thing now?
Excuse ma, a lè
Tẹ́ǹbí àná ẹ ti sọ lánàá, àmọ́ gbogbo alámọ̀ gbogbo kìíní yẹn.
Ni.
Ẹ jẹ́ ká focus lórí bá a ṣe máa deal pẹ̀lú Dàpọ̀ ló wà important nsìn.
Mr. Yetunde, Mẹ́kà ń káṣù cruise ni.
A lè.
Please, ẹ jọ, nítorí Ọlọ́run.
Sister Yétúndé, ẹ mọ tó ṣẹlẹ̀.
Lágbára lè fẹ́ lò fún odidi gómìnà ẹ̀yin yẹ láyà o.
Èmi èmi ní èmi ní Mẹ́kà ń ta sí. Ó dẹ̀ ń ṣe yẹ̀yẹ́ ni, bá ṣe jọ máa ń ṣe yẹ̀yẹ́ nìyẹn. Èmi ló fi táì ta sí pé àwọn ará Ìjẹ̀bú Òde kankan bẹ́ẹ̀ yẹn.
Ṣe la máa a máa bẹ̀ Dàpọ̀ ni o, kò sí nǹkan tá a máa ṣe fún wọn.
Dárúkọ Gíwá.
Ẹ rí at this
A máa bẹ̀ wọn.
Ẹ fẹ́ halẹ̀ mọ́ ní gómìnà yín ni.
point Ẹ rí at this point, Ọlọ́run nìkan lọ́ba tá lè bẹ̀
Kò sí nǹkan tó.
Ìwọ Ìwọ ID yẹn, mi tí ìráyè tiẹ̀ ó ń rasẹ̀.
sí. Ọlọ́run nìkan lọ́ba tá lè bẹ̀ sí bra yẹn, bra onírùngbọ̀n funfun yẹn, Ọlọ́run nìkan.
Ẹ ṣé pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe lénìí níjẹ̀bú Òde.
Kẹ̀rí Ọlọ́run kan lẹ lè bẹ̀, but kò tó bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀.
Ah, ẹ má jẹ́ àṣà ẹ excuse ma.
Oh, ẹ dúró Ẹ dúró, Mẹ́kà, Mẹ́kà, ẹ dúró. Nǹkan tẹ́mi fẹ́ sọ rèé, èmi nìkan kan sọ.
Kò tó bẹ́ẹ̀. Ṣé kó lọ kó kọ́kọ́ lọ yanjú tìlú ẹ̀, kó lọ yanjú tìlú ẹ̀.
Ṣe rí ọjọ́ tí èèyàn kan ẹ ní sùúrù àǹtí daughter of Zion, ṣe rí ọjọ́ tí èèyàn kan bá ti dúró tó ti ń rò pé òun ju gbogbo nǹkan lọ, ẹ má gbàgbé pé èèyàn kan tún wà tó tún ju òun fúnra ẹ̀ lọ. Bí èmi ṣe ń ronú ni mò ń sọ yìí o. Ẹni tẹ́yìn sọ pé ká máa bẹ̀, ẹ lọ wo bí Détóhùn ṣe ridicule ẹ̀ lórí social media, ẹ̀rù máa bà yín, ẹ̀rù máa bà yín. Wọ́n ní Dàpọ̀ lọ jókòó sí police station lánàá 45 minutes lẹ́yìn ìgbà tí Détóhùn ridicule ẹ̀ tán. Wọ́n lọ bá àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ọ̀nà ti bọ́ síta. Wọ́n ní Dàpọ̀ jókòó síbẹ̀ dè wọ́ 45 minutes. Kẹ́ mọ bí Dàpọ̀ ṣe ń gbọ̀n.
Pé kọ́ lọ mú dé tó ń wá.
Wọn ò lè rí Tóhun dé tó ẹ mọ̀ kan. According to Détóhùn, ó ní Dàpọ̀ fẹ́ ṣe civil case ni. Ṣóyẹ yín sìn? Wọ́n ní gbogbo lawyers tó pè, àwọn big lawyers tó pè, wọ́n ní gbogbo wọn reject. Wọ́n sọ pé àwọn ò ṣe case kankan. Gbogbo wọn yẹn wá lọ ń pe Détóhùn lẹ́yọ kọ̀ọ̀kan ń gbé Dàyọ̀ tí ó ti contact àwọn o, àwọn reject ẹ̀. Bí Dàpọ̀ ṣe lọ sọ di criminal case nìyẹn, tó lóun file six counts. Civil ló ní, civil ní case yẹn. Bí Dàpọ̀ ṣe lọ yí gbogbo ẹ̀ tó sọ di Criminal case nìyẹn.
Case á sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ civil case.
Criminal case kan tó tún wá sọ ọ́ dì náà. Ọmọdé tó ń yẹn náà ó popular mọ́ pé bàbá ẹ̀ lára àwọn olówó Ìjẹ̀bú yẹn náà ni, àwọn ọ̀nà jọpínì kò yẹ yín sí, lára àwọn olówó Ìjẹ̀bú Rẹ́mọ yẹn náà ni.
Ó ní ó milẹ̀ dáadáa. So family ẹ̀gbọ́n wà lára àwọn tó help kinní tó fi wọlé. So eléyìí tọ́jà wá di ọ̀tá ara wọn sùn.
Ó help Dàpọ̀ láti wọlé.
Àǹtí Yétúndé, àǹtí Yétúndé, Àǹtí Yétúndé mà, ìlú òyìnbó lẹ́yìn ń gbé.
Wọ́n support it according to her.
Ṣẹ̀rí Nàìjíríà táwa ń gbé yìí, ìjọba amúnimóògùn náà máa ń pè é.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí tí ìjọba bá mú dé tó ń fúnra ẹ̀ sí ọwọ́.
Ẹ wo, èmi mọ̀, mo understand gbogbo nǹkan tẹ̀ ń sọ, but ṣé rí dé tó ń fún ẹ gé lady yẹn ń ṣe ẹran tó rọ̀ o.
So ẹ má Ah ooo, àǹtí àǹtí ẹ mà kí ń ṣọmọ àná, ẹ mà ń ṣọmọ àná.
Ẹ ok, ẹ gbàgbé wípé bàbá ẹ lówó àbí kinní kan. Mo yé, ó yé mi nǹkan tẹ̀ ń try láti sọ pé ìgbọ̀ngàn lè proper.
Ẹ gbàgbé pé dé tó ń lágídí, àbó ṣe kinní kan, àbó ṣe ó kàn lè bú air hostess, ó kàn lè bú security airport kan change ẹ̀ mọ́ lọ́wọ́. Kí lẹ̀ ń sọ bí kí lẹ̀ fi ń ṣeré bí ọmọ ìjò yìí mà?
Ẹ bọ̀ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn, gbé nǹkan bẹ́ẹ̀ yẹn náà kò easy fún náà ni.
Àǹtí, bọ́n ṣe máa wọ́n máa escalate nǹkan Nàìjíríà ní nǹkan ẹyọ kan náà máa kọ́ fi múyàn.
Ẹ̀yin gan lẹ̀ ń fún Ẹ̀yin gan lẹ̀ ń fún lágbára.
Alẹ́ yìí ni ẹ̀ ń fún wọn lágbára sẹ́ ṣé ní gbogbo nǹkan ẹ gbọ́ gbogbo nǹkan tá a sọ
Ẹ̀yin gan lẹ̀ ń fún lágbára torí gbogbo nǹkan tẹ̀ ń sọ
Àǹtí,
ó lọ pé
gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn, ẹ̀yin gan lẹ̀
ọjọ́ tí
ẹ gbọ́ nǹkan tó sọ ni, ẹ gbọ́ nǹkan tí dé tó ń sọ.
máa fẹ́ fún lágbára. Àdẹ̀fẹ́ yẹn bíbà àfẹ́ yẹn lórí platform.
Ẹ ní sùúrù, ẹ ní
Àǹtí,
Ẹ̀yin lẹ fẹ́ fún lágbára.
sùúrù, mo understand wọn tó ń gbé ní Nàìjíríà.
tẹ́rí ọ̀tọ̀ ní ká máa fi ẹnu ọ̀tọ̀ ní ká máa fi ẹnu jagun, ọ̀tọ̀ ní ká máa fẹnu jagun.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, àǹtí daughter of Zion, àǹtí daughter of Zion, Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. No, but ṣẹ́rí nǹkan tí ò bá yẹ ká hype jù, ẹ má jẹ́. I understand you pé government wọ́n lè purọ́, wọ́n lè ṣe. Dàpọ̀ has done it already. Ṣé mo kó mo sọ civil case ni ó wá lọ bá àwọn lawyers ti kọ̀ gbogbo wọn yẹn, wá lọ get in touch pẹ̀lú dé tó ń ṣó yẹ yín sìn bó ṣe lọ sọ di criminal nìyẹn. Gbà tí ò rí lọ́ọ̀yà tó máa háyà, gbogbo wọn ò fẹ́ ṣiṣẹ́ fún because ọmọ yẹn, lady yẹn ní fact lọ́wọ́.
But before you can file for criminal case, police ọlọ́pàá ló máa bá ẹ gbé lọ ló máa bá ẹ charge èèyàn court.
So báwo ló ṣe máa pe nítorí pé èèyàn ẹni sùúrù nítorí pé o lo defamatory, pé ó pe màmá ẹ pé kò ní dá fún ìyá láyà ẹ, ó wá sọ di criminal. Níbo ló ti fẹ́ win irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Àwọn ọlọ́pàá gan ọ prosecute case yẹn, wọ́n prosecute ẹ̀ tì. Àwọn ọlọ́pàá gan tún lọ ń contact dé tó ń lẹ́yìn because kò ṣe case tó ṣe prosecute wọn di ìyá láyà ẹ ló sọ di criminal case. Ó lọ mú doctor dé tó ń oní ó forge. Báwo ló ṣe forge ẹni tó treat ọmọ lọ́mọ? Onídétóhún ó ti sá kúrò ní Nàìjíríà. Détóhún kẹ ó dẹ̀ wà nílé ẹ̀, ó ń sùn. Òun ló ẹ lọ́wọ́ bó ṣe ó ṣe ó ti ridicule Ẹ wọ́n ní wọ́n sá.
Ẹ bọ̀ sọlọ́pàá ò lè lọ sílé Détóhùn ni.
Ẹ gbọ́ wo wọn tá à ń sọ àlọ́ ti bọ́ mọ́dàpọ̀ lọ́wọ́.
Ọlọ́pàá ń sáré Détóhùn kẹ̀, ó possible ni? Who is Détóhùn?
Àní Nípa tó ọlọ́kàn parade kiri, wọ́n tún lọ ń fún àwọn bloggers lówó. Wọ́n máa sọ pé
No, the some Sister Yetunde, I disagree with you.
Ṣé ó ṣe Okay, aunty
Àǹtí
That's not correct.
Maureen wọ́n she was invited.
Àǹtí, ọ̀rọ̀ òkèèrè ni tí ò bá lẹ́kan á dín kan.
That's not correct. That's not correct.
Ṣe ẹni sùúrù, she was invited.
Before you can, ẹ mọ̀ pé mo wà very bí o ṣe lọ́ọ̀yà, ẹ mọ̀ pé ẹ̀yin lè kọ́ wa.
Mo mọ̀, she was invited.
But ó lè charge èèyàn fún criminal case, ọlọ́pàá ló máa bẹ́ẹ̀ ṣe.
Ẹ máa gbọ́, she was invited. Ó confirm ẹ ó, she was invited. Ìgbogbo ìgbà tó invite ẹ, kó tó invite ẹ ló ti sick. Ó dẹ̀ ní kí ó dẹ̀ respond pé òun sick, tóun bá ti wà okay. Lọ́ọ̀yà náà dẹ̀ tún wá àbí sorry, doctor yẹn náà tún wá right wọn.
Somebody say pick me up. Okay, ah,
Ẹ máa gbọ́ o, bí dé ṣe ó ní lọ́ọ̀yà, ó ní doctor tún wá right òun pé òótọ́ ni òun lòun treat ẹ̀ pé ó sick. Ìyẹn ní Dàpọ̀ wá lọ tó lọ yí mọ́ doctor lọ́wọ́ kó kọ fake, ó kọ fake ẹ̀ kíní kíní fún òun.
Àwọn àwọn lọ́ọ̀yà náà ló máa advice ẹ to do that thing.